A ajá, B bàtà, D dòjé, E ejò. Ó wàá kà mọ́. Ṣé ẹ fẹ́ràn aṣọ tí wọ́n fún yín?
Bẹ́ẹ̀ni, a fẹ́ràn ẹ̀.
Ẹ fẹ́ràn ẹ̀.
Yorùbá Gidi TV.
Ẹ tún kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, gbogbo adúláwọ̀, ọ̀dẹ̀ òdòbí. A dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn èyí tí Ọlọ́run fi sí yín lọ́kàn láti máa ṣe lásìkò lásìkò. Ní kòríta ibi tá a dé yìí, ó hàn gbangba wípé Elédùmarè ní dìídì fi sí yín lọ́kàn láti ṣe àtìlẹ́yìn yẹn. Inú wa sì dùn pé ẹ̀ ń fi ara yín sílẹ̀ fún Olódùmarè láti lò yín. Ẹ ṣeun, a dúpẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá wa, adẹ́dàá tó jẹ́ kí irú èrò tó dáa báyìí kó sọ sí yín lọ́kàn. Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Látijọ́ ni wọ́n jẹ́ lepers. Lọ́wọ́ yìí, ara wọn ti yá. Ó kàn jẹ́ pé àwọn tí ìpèníjà àìsàn yẹn ti kó bá àgọ́ ara kò ṣeé yí padà mọ́. Bóyá ọwọ́ tó ti re, bóyá ẹsẹ̀ tó ti légbò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó fi jẹ́ pé àwọn bàbá àtàwọn màmá wọ̀nyí, wọn ò lè ṣiṣẹ́ tó lágbára mọ́ nítorí ipò tí ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn wà. Ńlá fi wá sọ níjòó ní wípé ìwọ tó o bá ní ọwọ́ méjèèjì àtẹsẹ̀ méjèèjì, o lè sáré, o lè fò, o lè jó, o lè rìn. Kí tún ṣìyẹn nìkan, Èdùmàrè tún wá fi owó jíǹkí rẹ bó ti wù kówó ọ̀hún ó kéré tó, tàbí ó fún ọ láwọn àǹfààní kan bó ti wù kí àǹfààní náà ó kéré tó, lò ó fún ayọ̀ àwọn ẹlòmíì, lò ó láti fi fún àwọn ẹlòmíì náà ní ìdùnnú, láti fi nu omijé àwọn èèyàn kan kúrò. Ìdí nìyí tá a tún ṣe padà wá. Lóòótọ́, àwọn kan wà tá à ń ṣe lábẹ́lẹ̀ tá ò gbé sórí ayélujára mọ́ nítorí ọ̀nà tó ti pọ̀. Lára ẹ̀ ní owó oṣù fún lára àwọn òṣìṣẹ́ tó ń bá wa tọ́jú àwọn èèyàn níbí. Lára ẹ̀ ní owó tá à ń fún ẹni tó kù díẹ̀ káàtó níbí tó wà nínú oyún tí wọ́n ń pè ní Màmá Dàda. Kí Èdùmàrè ó bá wa sọ láyọ̀. Owó àwọn ọmọ sùkúù yàtọ̀ sí ti bí yìí pàápàá tó jẹ́ pé látara ìrànlọ́wọ́ yín ló fi ṣeé ṣe. Àbí ti ọkùnrin táwọn Fúlàní dá lọ́nà tí wọ́n sì dábọ́n bò, tí wọ́n yọ ọta ìbọn bíi 13 lágọ̀ọ́ ara ẹ̀, ó kù méjì sínú egungun. Tẹ ràn wá lọ́wọ́ tá a fi ra ẹsẹ̀ tuntun tá ń pè ní prosthesis fún lẹ́nu àìpẹ́ yìí ní ₦1.8 million, yàtọ̀ sáwọn owó pẹ́pẹ̀pẹ́ míì tó lé ní mílíọ̀nù 4 náírà. Àtìlẹ́yìn yín ló jẹ́ ó ṣeé ṣe. Gbogbo iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún ẹ, sọ́júrì lọ́tún tòsì, ìrànlọ́wọ́ yín ló jẹ́ kó ṣeé ṣe. Àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tá a torí ẹ̀ wá ń bì í lónìí ní àwọn méjì, àwọn bíi mẹ́ta kan tí ẹlẹ́dàá fọwọ́ tọ́ lọ́kàn. Màmá kan, mi ò ní júwe tàbí dárúkọ nítorí pé Ọlọ́run mọ̀ wọ́n, kò pọn dandan kẹ́yìn ó mọ̀ wọ́n, ẹlẹ́dàá mọ̀ wọ́n. Wọ́n ń ṣe oore síbi tí wọn ò lérò láti ká, ṣùgbọ́n Èdùmàrè ni yóò san wọ́n lẹ́san ẹ̀. Màmá kan, wọ́n fi aṣọ ṣọwọ́ sí wa. Wọ́n kó aṣọ yẹn ṣọwọ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú àwọn nǹkan míì. Wọ́n ní ká pín fún àwọn èèyàn bó bá ṣe wù wá. Mo sì mọ̀ wípé lọ́kàn wọn, àwọn tó fẹ́ ká pín fún jù lọ làwọn tó wà ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Bá a bá tiẹ̀ wá máa pín fáwọn míì tí ò sí nínú ọgbà yìí, ìwọ̀nba ló gbọ́dọ̀ jẹ́. A pín jájàjá káàkiri, ṣùgbọ́n tí Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony la kó wá lónìí. Kì í wá ṣèyẹn nìkan, aṣọ àtàwọn nǹkan míì bí ìfọyín, bí ọṣẹ ìwẹ̀, bí èyí tí wọ́n fi ń táwọn obìnrin ń lò fi fọrun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọ̀tẹ́lẹ̀ tí wọ́n wá kó ṣọwọ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà wọ̀nyí. Ó wá ṣe déédéé àsìkò tí àwọn télọ̀ tá a gbáṣọ fún níjòó ní látara ẹnìkan tí Ọlọ́run fi sí lọ́kàn wípé kó wá ra aṣọ fáwọn ògo wẹrẹ yìí, tá a fi kó àwọn aṣọ náà wá nígbà náà.
Ó jásìkò tí wọ́n ti rán aṣọ náà tán. Ó wá bọ́ sásìkò kan náà, ó ṣe rẹ́gí. Aṣọ àwọn màmá àti tàwọn ọmọ. Àwọn ọmọ náà ló wọṣọ wọn yìí. Ṣé inú yín dùn?
Yes.
Ṣé inú yín dùn?
Yes.
Ẹ sọ̀rọ̀ sókè.
Yes kọ́ o, bẹ́ẹ̀ ni ni o. Àìbó kọ́ là ń kọ́ lọ́wọ́ báyìí. Ẹ bá dé school yín, ẹ sọ pé bẹ́ẹ̀ ni, inú wa dùn, tó bá jẹ́ pé lóòótọ́ inú yín dùn. Ṣé inú yín dùn?
Bẹ́ẹ̀ni, inú wa dùn.
Ẹ̀hẹ́n. Ṣé ẹ fẹ́ràn aṣọ tí wọ́n fún yín?
Bẹ́ẹ̀ni, a fẹ́ràn ẹ̀.
Ẹ fẹ́ràn ẹ̀, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ràn ẹ̀, ó yá, ẹ kí mọ́mì tó fi aṣọ yìí ránṣẹ́ sí yín pé ẹ ṣé mọ́mì, a dúpẹ́ o.
Ẹ ṣé mọ́mì, a dúpẹ́ o.
Ó lóun ti decide pé short lòún fẹ́ràn. Ó dáa, no problem. Ẹ jẹ́ ká mú aṣọ tí wọ́n kúrò.
A máa nídìí àwọn ọmọ bíi mélòó kan tó bá wà available láti tí gbogbo wọn bá wà round náà kán máa bọ̀.
Kọ́ máa bọ̀, kọ́ wọ ẹ mú ẹ wọ aṣọ wọn fún wọn, kọ́ wọ̀.
So, Ọlọ́run dẹ̀ wá ṣe náà, àwọn mọ̀mọ́ náà, àwọn náà ò rí tiwọn.
Kódà táwọn màmá pọ̀ ń bẹ dáadáa.
Bẹ́ẹ̀ káwọn màmá ló máa jàǹfààní jù àwọn bàbá lọ ni.
Tí bàbá tó wà ń bẹ̀ bóyá ló pé ọ̀kan sí méjì.
Ẹ dé.
Mo ní gbogbo tó fi ń ṣìtì ni ẹ wá ní women affairs.
Ó dà pé mo fẹ́ fún Mr. Mo fẹ́ fún wọn láṣọ kan náà, àwọn aṣọ yẹn. Àwọn gbogbo ọ̀nà máa fún wọn. She deserves it.
Ẹ jọ̀ọ́ bá mi ṣí.
Okay, ma.
Ẹ tọ́ Janet àti
Píìkì wọ́n ń pè yín. Fi ṣẹ́ẹ̀tì mi lẹ̀.
Báwo wá lẹ ṣe yín, Mr. Jimoh? Ṣé ẹ ti get mi ni?
No, irọ́, mo lọ fix kíní fúùtù tó.
Ara ṣá.
Maybe the Lord will provide. The Lord will satisfy your mind. In Jesus' name.
Àwọn tó bá ti wà níbẹ̀.
Ẹ jọ̀ọ́, àwọn tó bá wà níbí, ẹ fún wọn láṣọ wọn kán wọ̀.
Ṣé bẹ́ẹ̀ ti kọ orúkọ sí àbí?
Ẹ, orúkọ ti wà ní gbogbo.
Ah, wọ́n ṣe ti kọ́ Takuma. Ṣé Takuma lórúkọ ẹ?
Susanna.
Ẹ̀.
Susanna ló wà ní.
Mo ṣáà rí Takuma, Takuma rí. Thank you, mani.
Oh, thank you ló sọ.
Láì ṣe mọ́là. Láì ṣe àwọn Haúsá.
Ok, ṣé nǹkan tó sọ lédè àbí?
Irọ́, èmi rò pé Takuma ni mo rí.
Okay.
Mo rí tí Gbogbo ohun tí mo rí ojú, mo rí THA, mo rí THA, mo tún wá rí mà ní ìsàlẹ̀.
Ẹ bá ń gbé súnmọ́ báyìí dáadáa. Ok.
Aṣọ yẹn ti ká, so kò jẹ́ kí n rí dáadáa tẹ́lẹ̀.
Oh, wọ́n fi stone yẹn ṣe.
Bàbá.
Ẹ káàárọ̀ o.
Ayé ọ̀tá sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes, sir.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa kú ìnáwó ìyàwó. Ọmọ ní ìsìn o.
Àmín Jésù.
Ẹ tí ẹ sọ fún wa.
Ẹ má bínú bàbá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àmín o.
Ẹ ṣé o.
Yes, sir.
Joshua.
Ma. Àánú tẹ̀ ń ṣe wá, ẹ̀yin náà máa ráàánú gbà lórúkọ Jésù.
Àmín o.
Ẹ̀mí yín á gùn, ẹ̀ ní ṣìṣe o. Ọkọ ọba àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀ o.
Àmín o.
Màmá wa, ẹ ṣé, ẹ̀mí yín á gùn o.
Ẹ káàárọ̀, Grandpa. Ẹ káàárọ̀ sà.
A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, a dúpẹ́ o.
Mọ̀sídìí dà, àwọn dà.
Ọ̀dà wa, ẹ ṣé o.
Yes, Daddy.
Ẹ ṣé, a dúpẹ́ o.
Yes, sir.
Ẹ kú ìrànlọ́wọ́ wa o.
Yes, sir. Ọlọ́run ni sir.
Ọlọ́run ọba ò ní gbàgbé yín o.
Kọ́hìndé wọnà gbà Kọ́hìndé.
Ẹ ṣé, a dúpẹ́. Ọjà rí.
Yes, sir.
A sì máa kọ́ ọmọ jáde lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Àmín.
Bọ́sẹ̀dà. Lọ bá wọn lọ́hùn. Lọ bá wọn lọ́hùn.
O lè separate, ẹ lè separate.
Ṣé rí báàgì?
Ìyàwó bọ̀dá Jímọ̀ ni màá fún. Mr. Jimoh, ṣé ìyàwó yín máa like báàgì ṣá? Àwọn ọlọ́kàn mi fún.
I like.
Ó dà pọ́n láwọn ọmọ twins ní Mr. Jimoh. Wọ́n lè wọ àwọn white yẹn.
Ọjọ́ àwọ̀ Ẹniọlá. Ẹniọlá. Ọjọ́ àwọ̀, ọjọ́ àwọ̀ Ẹniọlá.
Àwọn ọmọ kékeré lélẹ̀. Àbí? Ọmọ kékeré ni.
They are 3 to 4 years ṣá.
Ọyá gbà kó wọ̀.
I promised the three tailors that I will get their own for them, the four of you. So this is 12 yards for all the tailors, the four of you. So have it 3 3 yards. Thank you so much. Thank you very much.
How are you rẹ?
Màámi, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ mà. Ẹ ṣé mà.
Ok, oúnjẹ yẹn àbí?
Ilé sanmi wà mọ́. Ẹ Ọláréwájú.
Tú wọn lẹ̀ sí kọ́nà bẹ́ẹ̀ yẹn. Ọ̀rá tú wọn lẹ̀ sórí ibẹ̀ yẹn. Báyìí kó dà sílẹ̀ lẹ̀.
Ìbùkún yóò ní Ọlọ́run ó bùkún yín lẹ́yìn àti lára rẹ̀.
Àmín Jésù.
So that so I want you to wait.
Jẹ́ kí n wá bìkan kan pé. Two two money.
I think these are powder.
Vitamin C.
No, vitamin C.
No, vitamin C. Okay. Okay, that's good. Auntie, is that your own? Ṣé tiẹ̀ nìyẹn? Tiẹ̀ ń kọ́?
Ṣé kò sórúkọ bẹ́ẹ̀ ni? Ẹ wò ní dúró.
Ó yá, ẹ wọ̀.
Kálẹ̀ ó bì kan kútó rẹ̀ ń sáré.
Màríyá nǹkan bóyá tí Màríyá nì.
Ṣáwá jẹ. Ẹ̀yin àgbàlagbà, ẹ wọ sí.
Wọ́n ní kẹ́ lọ wọ ẹgbẹ́ kan tó ń sọ.
Wọ́n ní ká ẹ̀ bọ̀, wọ́n ní ká ẹ̀ bọ̀ sọ. Màríyá
Hello.
Victoria ń fẹ́ rà náà mẹ́rin. Ẹ bá wọn Anna àti àjọ.
Ọmọ yín obìnrin yẹn dà? Ọmọ yín kékeré obìnrin yẹn.
Òun náà ni ó lọ pa àwọn kan wá sáyẹ̀ sára ní.
Tí àǹtí yìí dà? Aṣọ àǹtí. Ó yá, lọ wọ̀ ọ́. Ẹ mọ́ mi. Bóyá tí mọ́mí bàbá sọ̀rọ̀ àwọ̀. Wọ́n ló lóun ò fẹ́ wọ̀.
Sórí pé èmi náà wọ̀, sórí pé mi wọ̀, sórí. Ó yá, lọ́wọ́ tí. Àbí? Kí ló ṣẹlẹ̀? Ó yá, lọ́wọ́ tí. Lọ́wọ́ tí. Má dáhùn jà. Ẹ̀yin boys mi dà, ṣẹ́ni pa ń kó wa ni. Ṣẹ́ni kó fine. Ṣẹ́ni kó fine. Yes. Tẹ́yìn obìnrin tó rán apá mi, wọ́n ti jẹ́ kó kéré jù. Wọ́n mọ̀ pé apá mi sanra ni. Màá bá àǹtí Fatia jà.
Ìwà ti ráyè ó lè kéré.
Ó ti rán, ó ti kéré jù. Ó ti kéré jù.
Wọ́n á tún ṣe. Wọ́n á tún ṣe.
How are you? Bọ̀ mí lọ́wọ́ now. Yeah, give me handshake. Ah, good girl. Kì í ṣe ọmọ ìyá dada rẹ ni.
Ló ní.
Mo jẹ́ ọmọ ọmọ ìyá dada. Bàbá ẹ̀ ń kọ́. Ó yá, túmọ̀ tẹ̀wọ̀. Ó yá, eléyìí wọ̀ sí bíbá.
Jẹ́ kí n wojú ẹ, jẹ́ kí n máa jẹ ẹ.
Bẹ́ẹ̀ yẹn ni. Beautiful girl. My boys.
Wọ́n ti ya gèlè o.
Ó pọ̀ o. Ah, eléyìí fà o.
Ẹ mú wa mọ, ẹ mú wa.
Ó ti wọ̀.
Àjọ kojú síbí, jẹ́ ká jọ ya fọ́tò. Fine girl. Fine. Can you see? It's fine. Yeah, look at the camera. Look at the camera. We'll be by you. That's good.
Mọ́mí, ẹ jẹ́ káwọn màmá mú àwọn aṣọ tó bá wọn àwọn àgbàlagbà ló lè.
Màmá, okay, Okay. Ṣé ibi báyìí?
Ẹ àwọn lè.
Màmá, màmá ṣe rí aṣọ yìí, àwọn àgbàlagbà.
Ó dàbí pé mọ́mí Fatia ló máa lè bá wọn yanjú ẹ̀.
Mọ́mí Fatia, àwọn àgbàlagbà ni ó wà fún. Okay, ẹ ṣì ń ṣe lè. I think what we can do is ká máa mú ní kọ̀ọ̀kan.
Aṣọ obìnrin ló pọ̀ jù ńbẹ̀ tó jẹ́ àgbàlagbà.
Ká máa mú ní kọ̀ọ̀kan, ẹni tó bá size á come forward, á gbà.
Ọládùnjẹ ètò wọn.
Wá gbà o.
Ìyá ọmọ ìdá.
Àwọn ọmọ ẹ̀ náà wọn ò ní kàràkà, wọn ò ní sọ̀rọ̀ jẹun.
Ẹ kọjú síbí, ẹ jẹ́ kí ẹ àǹtí máa ṣe yẹn. Ó yá, aṣọ ìlú àgbàlagbà.
Bàtà dà. Ẹ lọ kó bàtà.
Ìyá kìíní ló máa fún.
Ó yá, top nǹkan.
Ìyá Isiwa.
Ìyá Isiwa.
Top yẹn.
Ìyá Isiwa. Ẹ wá gbà. Ẹ dúró, ẹ dúró. Wọ́n mú wá fún yín. Ó yá, top nǹkan. Mọ́mí ẹni. Ṣọ́wọ́n. Ṣé bí ìmáa wọ̀ wọ́n?
Ó máa wọ̀.
Ó fà. Kò fà ó. Kò fà jó. Kò fà jó. Kò fà jó. Ta ni ò sanra tó yín?
Mọ́mí, ìyá Ọpẹ́ ló lè.
Ìyá Ọpẹ́. Wọn sílé, ẹ fún wọn. Gbogbo yín sọ pé ìyá Ọpẹ́. Top yìí, ẹni tó tún lára díẹ̀. Tálẹ́ tó tún lára díẹ̀. Ẹ jẹ́ ká rántí àwọn tí ò sí lé o. Ẹ jẹ́ ká rántí àwọn tí ò sí lé o. Eléyìí fẹ̀ ṣe àbáyé mu. Eléyìí ó jọ wọ́n stretch àwọ̀ yẹn.
Ọbátẹrù.
Ẹ tó short. Yes, ma.
Màmá tó jókòó yẹn, màmá àgbàlagbà tó jókòó sẹ́yìn.
Wọ́n wọ blue yẹn. Okùn ẹ̀ ṣì wà níbí o.
Dìmọ̀lápò.
Okùn ẹ̀ rí.
Ṣé yẹn lè size wọ̀?
Ó máa wọ̀.
Màmá ilé tuntun. Ẹ̀gbọ́n màmá ilé tuntun, ta ló máa bá wọn gbà dání? So that tó bá lè go second round.
Ọkùnrin lè wọlé.
Ẹsẹ̀ mélòó?
Ẹ kọ́ bá mi fún. Ẹ mọ daddy tí tọ́ máa ń wà ńbẹ̀ yẹn.
Ìkejì. Daddy tán máa ń wà ńbẹ̀ yẹn.
Ẹ bá ń fún ọ lórí.
Á size wọn.
Scarf làwọn.
Lọ fún grandma. Wọ́n ti gba aṣọ. Àwọn náà kọ́kọ́ gbà. Kó máa wọ̀ sùn.
Ẹ kọ́ fún màmá kan náà lóye náà. Scarf.
Scarf.
Ó yá.
Ó yá.
Bá ń fún grandma.
Yẹ wá, màá tún wá scarf Tàbá ti ní scarf kẹta.
Ẹ tún wá ti. Ẹ scarf.
Ìyá ọlọ́tí. Ìyá àbèjì, ìrọ̀ ilé ìtóbi jù. Mò ń bọ̀. Ìyá ọlọ́tí yẹn ṣán lára díẹ̀. Ṣáwọn náà ni wọ́n lára wọn ní wọlé yìí.
Aṣọ sì wà ńbẹ̀ tó sì máa rí.
Aṣọ bíi ọmọ sísí ni grandma yẹn máa wọ̀.
Top yìí dẹ̀. Ṣáyàn like ẹ̀.
No, à ń wo a fẹ́ distribute ẹ̀ kó tó di double, kó tó máa ṣe ní double. Single singly náà kó tẹ̀ ṣe lọ. Where is, do you like it?
Ó yẹ sún lẹ́yìn.
Àwọn ọ̀rẹ́ mi méjì yẹn dà. Ó tóbi.
Àgbàlagbà ló lè wọ̀. Ṣé mọ́mì, màmá ò lè wọ̀ yẹn?
Ó tóbi.
Ó tóbi, okay.
Tó bá tóbi pẹ̀lú ẹ̀ wọ́n iṣẹ́ wọ́n ṣe. Wọ́n pè everybody go sáré.
Eléyìí ò lè gún ojú fún mọ́ sí ẹ̀ tán wọ̀ mí. Will it be okay?
Ó short, ó short.
Janet. Wọ́n ní kẹ́ wá gbà. Wọ́n ní kẹ́ wá gbà.
Eléyìí á size ẹ̀. Ó tún tóbi jù.
Àwọn ilé wọn ní.
Wọ́n ní wọ Tight náà, aṣọ tó bá tight ló fẹ́.
Wọ́n ní wọ́n máa kọ́
Grandma, ṣé ẹ máa lè wọ̀ ẹ wọ̀? Ẹ̀yin lára díẹ̀, ṣé máa lè wọ̀?
Mọ́mí ṣí fìlà sí.
Ṣáà kí ló dé?
Ó dẹ̀ nice.
Kí ló ló ṣe o?
Ẹ jọ̀ọ́, bá mi fún grandma arúgbó yẹn. So mo ti ń Mo ti ń double.
Wọ́n sì máa fún wọn ní scarf. Màmá, grandma ò tí gbà. Ok, scarf tó.
Ṣé wọ́n ti fún yín?
Double bẹ́ẹ̀ yẹn. Grandma tó slim.
Wọ́n ní méjì ní kí bá wọn ṣe.
Jẹ́ ká fún grandma yìí tán lára ẹ̀. So ó ti di double lọ́wọ́ tí wọ́n náà. Ó kù grandma tí wọ́n last year. Eléyìí náà tó dà pé ìyá Fathia ni wọ́n kaṣọ wá fún. Àbí òbí ẹ̀kọ́ tí wọ́n sọ.
Àwọn tó sanra ni.
Ẹ kọ́ fún màmá tó last. Màmá tó ń jókòó bá mi fún scarf. Àwọn nìkan láti fún scarf.
Àwọn láti fún scarf.
Ẹ ṣáwọn ní ṣá.
Àwọn ni.
Ok.
Táyọ̀ tí gba scarf.
No, màmá yìí. Àwọn náà ti gbà. Màmá yẹn náà ti gbà. Wọ́n ti gbà.
Wọ́n ti gba scarf. Màmá tó last yẹn náà ti gba scarf.
Ṣáàlìyá méjì ló wà nù wọn. Àlìyá méjì lọ kúrò.
Òun náà wà ní.
Ṣé abá kan mú nu yín?
Wọn ò ní wọ̀.
You are not going to wear it.
Ọmọ wo ló ń já sáà?
You wear.
Ṣé wọ́n ò fẹ́ ni? Wọ́n á slim.
Eléyìí náà tóbi. For you. You don't want to be my friend. Gbogbo wọn jù sí ẹ̀fọ́ ọjọ́ rẹ̀ ni o kàn resist bákan.
Shirt yìí.
This for Emmanuel.
Bàbá, ẹ kì í fún daddy. Daddy lè wọ ilé.
Sajimo lè wọ̀.
No, daddy. Eléyìí lè size yín sá.
Ó dáa, ẹ ṣé o.
Shirt ni.
Ẹ ṣé, a dúpẹ́.
Bá mi fún brother yẹn. Brother tó jókòó.
This is bedsheet. Ẹ jẹ́ ká fún ìyá dada. Tó bá ṣàdẹ̀ bímọ, á ṣàdẹ̀ tẹ́ tó dáa.
Bẹ́ẹ̀ ni, ó dáa, ó dáa.
Ẹ jọ̀ọ́, tó bá ti bímọ, kó ṣàlè tẹ́ bedsheet tó dáa. Níjọ́ tá a bá wá sọmọ lórúkọ, ẹ fún ìyá dada.
Ṣàlàáfíà ló wà.
Ṣé wà nú ọgbà ìṣá?
Ṣé nice stop? Mọ́mì tó wà lẹ́yìn àbí?
Ẹ sá mọ̀ ẹ wo ẹjọ́ aṣọ wọn wọ̀nyí.
Grandma. Ṣé grandma yìí?
Tó wà lẹ́yìn. Tó dúró sẹ́yìn, mọ́mì tó dúró sẹ́yìn.
Tán wọ pọ́pọ́.
Ṣé o lè size wọn?
Ó wà òkè.
Now grandma ẹ̀ tí gba aṣọ o. Top ẹ̀.
Ìyá ìsẹ̀yìn orí kankan gbà ń bẹ̀.
Ta ló kù báyìí?
Bàbá yẹn kọ́kọ́ lẹ́yìn kéré mọ́.
Ta ni ta ló kéré tán tí?
Àwọn ò tí gbà aṣọ. Ṣé kọ́ lẹ́yìn sí rí padà fẹ́?
Ẹ fún wọn lélẹ̀, ẹ fún wọn, ẹ fún wọn. Ẹ̀hẹ́n.
Inú grandma
Ó máa bá wọn.
Ó máa bá wọn. Nítorí ilé náà tún ó rọra
Mọ́mí yẹn ni.
Ìyá fíìkì dà.
Ìyá Ṣé kò lè wọ̀ ya bí?
Lè wọ̀ ya. Òun náà mo fẹ́ bá wọn. Òun bá wọn fẹ́ mọ́ fẹ́.
Ẹ ò lè gé mi. Ó yẹ kó ọmọbìnrin dání ni kò fi gé mi kúrò.
Ṣé kò lè wọ̀ yìí? Ẹ fún ó ní kí a mú
Kò lè wọ ya fíìkì o. Ya fíìkì lẹ́yìn ò lè fẹ́. Fíìkì ńkọ́? Fíìkì ńkọ́?
Àbí kíní kan pàápàá.
Ọmọ kékeré lélẹ̀ yẹn. Ọmọ kékeré ni.
Hello my friend, ìyá ọmọ ìyá Vicky.
Ẹni.
Ẹni.
Ẹni ọlá.
Ọrùn ẹ̀ máa fẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀ máa fẹ̀. Ọ̀ kò lè size ẹ̀. Ìkejì ẹ̀dà.
Òun ni.
Fíìkì dà.
Kí lórúkọ ọmọ yìí sọ? Aisha. Aisha. Aisha dẹ̀.
Ẹ fún ìyá dàda 90. Ẹ bá fún ìyá dàda.
Ok, sáàmù ti wà lọ́wọ́ ẹ̀ bá lọ máa lọ.
It's a beautiful blouse. Will it size you?
Wọ́n máa size ẹ̀ náà. Ó fine.
Ilé ọjọ́ tẹ̀ ẹ̀ ti ká kù.
Wọ́n ní èwe sáà.
Ṣé kò lè size àǹtí? Kò lè size àǹtí.
Eléyìí ò lè wọ̀. Ìyẹn máa ṣáìsì ẹ̀.
Ṣé shirt ni?
Àbí kò wá alright? Ṣé kò wá alright?
Ó wà òkè.
Mo wò yín ní kí n tó mú fún yín o.
Wá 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 ká
Ẹ bá Fathia náà tọ́jú aṣọ.
Ṣé lè yàwó Fathia? Ṣé lè yàwó Fathia?
Kò ní gbà.
Etí àkè.
Ẹ má wọlé ẹ̀mí lẹ́mi kò ní gbà. Ó ti tóbi.
Ó ti tóbi jù.
Ó tóbi. Peter náà tóbi o, kò lè tóbi. Peter náà tóbi.
Ẹ á wọ́n sọ pé kò tóbi.
Ìyá ìsìnkú kò ní
Gbà. Ó lè pé kí ni mo gbà lẹ̀.
Kò sí problem. Mo like yín. Tó bá jó wà nílé fúnra rẹ̀.
Ah, shirt yẹn dẹ̀ fine.
Mi lè convert ẹ̀.
Ok, you ma convert. Conversion ló láyé.
Okay now.
Máa ṣọ́ọ̀tì ẹ̀. Hey, hey, hey. Kò sí size ẹ̀.
Size wà lóko.
Oh, this is a beautiful gown. Out of these two ladies, ṣé ẹ̀yin méjì yìí lẹ dàgbà jù náà wọn mọ? Ẹ̀yin méjì ni. Okay, ọlọ́ọ̀bà yìí.
Ẹbí ọkọ ọmọ kan.
Ọmọ
Maria.
Maria, ṣé ó dàgbà tó wọn?
Wọ́n lórí aṣọ ìran kan. Wọ́n sórí aṣọ ìran
Another bedsheet.
Shit. Ẹ fún ìyá ọlọ́mọ yìí. Mọ́mì tó ń fọ́mọ ọlọ́mọ yìí, ẹ fún wọn.
Okay, ẹ fún Fathia.
Àṣà láìké lè.
Aṣa láìkí lé.
Ẹ jẹ́ ká má fún fẹ́ tẹ̀ gbogbo kọ́ kankan gbà.
Kò ṣeé dámúra.
Oh, mo ti ń fọ́ fún.
Mo pé yẹ fi.
Mo fọ́ fún blouse.
Láti yẹn wà ókè.
Do you want it?
Àǹtí yẹn ọgọ́ ò tí gbàṣọ ọgọ́ mọ́mì tẹ fún ẹ.
19 ìyá Fathia rè. 19 ìyá Fathia rè.
Mọ́mì mu.
Àfi girama, ẹ lọ fún girama tó wà láàrin yẹn. Ìyá Fathia, ẹ fọkàn balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀.
Àwọn máa bá mọ́mì bá kó lè bá wọn mú. Báńdì yẹn kéré.
Tó lè wọlé lélẹ̀.
Báńdì yẹn kéré o.
Ẹ mú fún Fathia, ẹ lè máa
Báńdì yẹn máa kéré o.
Ṣáà wọ̀ ọ́.
Ó máa wọ̀ ọ́.
Ṣé Fathia máa wọ̀ ọ́?
Àwọ̀ yẹn.
Ah, ta ló yan ẹ̀ tó yìí?
Ẹ mú fún ya Fathia. Ó fún àwọn.
Bá a ṣe máa ṣe ọ́ndìsì, mo máa díjú mi ni o. Ẹ jẹ́ ká kọ́kọ́ fọwọ́ girama mẹ́ta.
Àwọn lè wọ àwọn yẹn, àwọn tó dàgbà, àwọn sisi. Ẹ fún àǹtí tó wà lẹ́yìn. Ẹ̀hẹ́n, ẹ ti fún ọ lẹ́yìn tì. Ẹ̀hẹ́n, two, three. Ẹ̀hẹ́n.
Ó sì ń kọ́ lọ́wọ́
Pàǹtí gan ṣì kún bẹ́ẹ̀. Mọ́mì mẹ́ta mi ṣe lélẹ̀. Ẹ kúkú fáwọn mẹ́ta báyìí.
Ó ní gba pants, mo fún ẹ lélẹ̀ gbélé. You don't want.
Ẹ sọ síbí.
Same size. Same size.
Ẹ má jà, wọ́n ti ṣe pọ̀.
Ó máa bàjẹ́ tẹ́ bá rọra ṣe pin ló wà ń bẹ̀.
Ṣé wọ́n rí nǹkan tí mo rí o?
Ẹ tí tu eléyìí mẹ́ta yẹn, àwọn yẹn. Ṣòkòtò yẹn ẹ jẹ́ ń fún Mr. Jimoh. Ẹ jẹ́ ń fún Mr. Jimoh.
Ẹ ti sọ pé kò ní wọ̀.
Ẹ gbà sà. Bá mi gba kámẹ́rà yìí. Mo fẹ́ fún bọ̀dá yìí ní tọ́pù kan. Wọ́n dà ní tọ́pù wọn.
Ó lè wọ ẹyin ẹ̀kọ́ gbà ní ó fẹ̀ jù. Ó fẹ́ ju ìlú lọ.
Mọ́mì ó máa Ẹ̀wù ní ẹ̀wù ṣẹ́ńtà wá ṣẹ́ńtà yẹn gangan.
Fathia. Ó fẹ̀
Lásìkò ọyẹ́.
Wọ́n ti gbà tẹ́lẹ̀ already.
Mọ́mì, mo ti dá blouse ẹ̀ padà mọ́mì.
Ẹ bá kó fún ìyàwó yìí.
Mọ́mì, ẹ mú wa. Àwọn fún yín báyìí sẹ́yìn ò ti gbà lọ.
Aṣọ tó mú fún mi yẹn kan.
Aṣọ ṣáàpọ̀ sáwọn aṣọ ya àwọn ya létí pẹ̀lú ya
White, no.
Aṣọ
Ya dáadáa pẹ̀lú láti ya dáadáa pẹ̀lú.
Àǹtí ìgbọ̀ngàn ò tí ì gbàṣọ, pátá nìkan náà sì fún un. Àǹtí ṣọ́ like red yẹn ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jù síbí, ẹ ṣe tìyàwó. Ẹ sọ síbí.
Ẹ ìyẹn máa fi ìyẹn ẹnìkan lè wá ṣòkòtò sí yẹn.
Mo lè lọ fún ọmọ kékeré, ọmọ kékeré bébì márùn.
Tọ́pù yẹn gan ṣe wá ṣòkòtò sí. Wá wọlé jì sí.
Àwọn nǹkan tẹ́ máa fún Fathia rẹ̀ tó fún mi.
Ó máa gbà yẹn.
Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ la fọ́mọ ìlú ọjọ́ lè fi ta wá.
Kò lè sáìsì
Ẹni wàá gbé
Kò lè sáìsì ẹni.
Ẹ fẹ́ ní ìjà rẹ̀.
Kò lè sáìsì ẹni.
Ta ni ẹni? Who is ẹni?
Ó máa sáìsì bàṣẹ.
Ṣé tọ̀pọ̀ ọkùnrin kí tóbìnrin? Tóbìnrin, tóbìnrin.
Ẹni tó bá tóbi ló lè wọ̀.
Ẹ̀yìn kéré tó fi tú aṣọ tí tó fi kéré.
Ká fún àwọn màmá yẹn. Màmá tó jókòó sápọ̀ òun tán láàsì yẹn, ṣé kò tóbi ṣá? Lọ bá mi fún wọn. Màmá tó láàsì sápọ̀ òun yẹn.
Kí ló dé tí
Size Fathia.
Size Fathia ni.
Size ẹ̀ ni.
Ó dẹ̀ fine.
Ó fine, aṣọ sísí.
Ẹ wọ́n máa kàn
Ẹ má ní kó lè wọ́n yín lẹ́yìn Fathia já, ó já. Fathia já, àwọn tó lè wọ̀ lélẹ̀.
Kúkú wọṣọ pupa. Fathia wọṣọ pupa, ẹ mú wá o, ẹ mú wá, ẹ mú padà fún mi. Ó yẹ ẹ mú wá, ẹ mú wá, kò ń wọṣọ pupa, kò ń wọṣọ pupa.
A lè fún àwọn màmá yẹn sí. Ẹ bá ń fún bóyá màmá tó.
Ó fine.
Ẹ mo ti pè é, ó lóun nìkan lòún tẹ wá ṣọ́ọ̀bù báwọn.
Tó bá ń stretch máa wọ Fathia, tó bá ń stretch.
Ìyá Fathia like this ni, kò tẹ̀ ní stretch, kò ní di stretching. Ìyá Fathia la torí ẹ̀ wà lẹ́yìn. Torí tó bá dijọ́ míì tó jẹ́ àwọn tínrín-tínrín o, ẹ má bínú o, ẹ má bínú o, kí n fún yín.
Mummy, ẹ ṣé gan.
Vitamin C yẹn, àwọn àgbàlagbà.
Ṣé rí Àwọn arúgbó ni mo
Àwọn àgbàlagbà. Ẹ pín fún wọn. Ẹ fún mọ́mì lẹ́yọ̀kan, mọ́mì yìí, ẹ fún wọn lẹ́yọ̀kan.
Ẹ mo fún grandma.
Ṣó pé, ṣó sì kù mẹ́rin bẹ̀? Ṣó pé mẹ́rin? Ẹ ká lè pín fún àwọn.
Mẹ́rẹ̀ẹ̀rin bá mi lọ kó fún ẹ̀rọ. Àwọn arúgbó.
Vitamin C ni.
Ẹ jẹ́ ká fún àwọn arúgbó yẹn.
Ẹ ṣé àdúpẹ́ o. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Màmá.
Mọ́mí.
Tó 60 kìíní kan yẹn kọ́.
Ó sì kúnlẹ̀.
Màmá 60 something yẹn kọ́. Where is she?
Ok, màmá tó wà nínú ilé.
Màmá ilé tuntun. Ta ló bá wọn gbaṣọ?
Èmi ni mà.
Ẹ̀wọ́n ló bá wọn gbaṣọ. Ò ṣe.
Shampoo lélẹ̀ lọ́yìn fọ́nù, ẹ lè pín fún àwọn young young ladies yẹn. Ẹ pín fún àwọn tó wà níbẹ̀, àwọn young young tó wà níbẹ̀.
Those two ladies, ẹ wá gbà.
Ẹ fún wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Shampoo ni.
Ẹ máa fi fọrun yín.
Ẹ dúró, ẹ dúró lẹ́ẹ̀kan.
Máa fi
Ẹ gbà fún máa yà lé.
Ó sì kú ọ̀rẹ́.
Ó kó ẹyọ kan.
Bóyá àwọn náà gba sanitary ẹ kí ni.
Sanitary pad. Sanitary pad. So are you happy now?
Òun náà lọ pè lọ́rẹ̀ẹ́ wọn kan.
Láti àwọn ọmọ yẹn rántí ọ̀rẹ́ wọn.
Àbí kìíní ti bá gbà.
Wọ́n rántí ọ̀rẹ́ wọn.
Janet ti bá gbà.
Ẹ fún wọn yẹn méjì méjì.
Ọṣẹ ni o, àwọn tó gba shampoo lọ́wọ́ mi kọ́ má náwó o.
We have moved to one side.
Àwọn tó gba shampoo kọ́ má náwó o. Grandma, ọ̀rẹ́ tó gba shampoo kó má náwó o. Báwọn wo.
Shampoo lélẹ̀ yẹn.
Ta ló bá yá tó lè gbà
A lè fún ìyá àbèjì ní.
Ìyá àbèjì ta ni?
Ìyá àbèjì, ẹ ká fún lélẹ̀.
Ta ló bá?
Ta ló ń bá ìyá àbèjì gba? Ẹ fún wọn lélẹ̀.
Ta ló ń bá mọ̀mọ́ gbaṣọ wọn?
Ta ló bá?
Àti táyà tó ní gbaṣọ.
Àbẹ́ ìrántí wọn.
Ẹ ohun tó máa ṣẹlẹ̀ ni pé ẹ ká fún màmá nínú oúnjẹ tó wà ní.
Ìyá àtúnú.
Ẹ fún wọn ní spag onígbọ̀rọ̀ yẹn.
She will understand. Màmá, ṣe mọ ẹ like.
Ṣé ẹ like ẹ? Ẹ má jẹ.
Àwọn ọmọ wọn èdè làkè.
Ṣé ẹ má mu tíì?
Àwọn èyí tó bá ti ní ọmọ, àwọn tó bá lọ́mọ ní ká fún àwọn kìíní. Àwọn dádì, àwọn bàbá ní ká fún àwọn tíì.
Grandma, ẹ lọ mú nylon wá torí ká lè
Àwọn àgbàlagbà ní ká fún àwọn tíì. Ṣe rí àwọn toothbrush yẹn? Eléyìí, ṣé pampers ni àbí o? Ìfẹ́ ní ká fún ìyá àbèjì ni o. Àmì ẹ̀yin ni. Àwọn èèyàn ló wà lẹ́yìn. Ẹ fàǹtì, ẹ fàǹtì tó wà láàrin. Bébí yín yẹn ń kọ́ ló fà yẹn ó dà, ó ti ṣe lẹ́sìn.
Tó máa ṣẹlẹ̀.
Ah, ó ti.
Tani your baby?
Ọmọ tó fà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó ń ṣerun fún jọ yẹn.
Wọ́n pè mí kí Ṣe rí, ó dùn mí gan.
Ló ṣe fún? Ó sì kí ló wá wò?
Because mo gbọ́ wípé ẹ ò gbé lọ sí hospital tó yẹ kẹ́ ẹ gbé lọ lásìkò.
Oh my
Mọ̀ pé òkè tẹ́ bá sọ, tẹ́ bá pè mí, kò sí ní á wà gbogbo ọgbọ́n ṣówó hospital.
Èló ní nǹkan náà?
Ó dùn mí o.
Ó dùn mí gan-an ni.
Àbí nǹkan kan rí lè ṣe ju pé ara ń gbóná, bóyá malaria, bóyá kó tẹ̀lé tí wá dé high level lè wá jẹ́ kó kú. Tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run o gbọ́, torí carelessness yẹn.
Ó dùn mí gan-an ni o. Bọ́ a ní rí aburú mọ́ agbára Ọlọ́run.
Wọ́n tẹ̀lé ránṣọ fún àbí kò pẹ́ náà ọmọ tó ránṣọ.
Náà kò pẹ̀lú, ó sì ń gbé dání ni. Ó sì ń gbé dání. Ọlọ́run á tù yín nínú. Ẹ̀ ní rú ẹ̀ mọ́ o.
Ṣáà rí pé mi ò rọ ọmọ yẹn láti ẹ̀kan. Mi ò mọ̀.
Mo sọ fún yín, ṣèbó ìlànà tẹ́ ẹ dojú bolẹ̀ lọ́jọ́ yẹn? Ṣèbó ọ̀rọ̀ ọmọ yẹn là ń sọ.
Another two.
Mi ò rántí mọ́ ni. Mo ti rántí báyìí, mo ti rántí, mo ti rántí báyìí.
Ẹ jẹ́ kí wọ́n mú.
Ẹ̀yin ìyá alátẹ, ààrẹ ni tó ní náílọ̀nù.
Màmá ti dé.
Ah, irú ilé ìkọ́. Irú ilé ìkọ́.
Ẹ fún màmá tí wọ́n. Ẹ fún màmá. Ẹ jẹ́ ká fún màmá.
Ìyá alátẹ, èló náà ń ta náílọ̀nù yẹn, màmá?
Ẹ lọ mú nylon kékeré dúdú ńkọ́?
Èyí tó fi ń pọ́n mọ́ínmọ́ín.
Ó dà nylon dúdú kékeré. Ẹ àní nylon dúdú kékeré.
Nylon tó fi ń pọ́n Mọ́ínmọ́ín funfun.
Ok, fún wọn tó fi ń ta ṣúgà ńkọ́? Tó fi ń ta iyọ̀.
Eléyìí tó tóbi ilẹ̀ ní.
Ẹ láwọn kéékèèké rárá.
Ọ̀nà ní àwọn oníyẹ́lò yẹn.
Ṣé kéékèèké eléyìí wà? Ẹ lọ mú yẹn wá. Báwo lẹ ṣe tà? Ẹ wá, ẹ wá. Báwo lẹ ṣe tà?
Méjì nínú aṣọ.
Méjì wàsó.
Méjì wàsó, mẹ́rin wá jẹ́. Ó yẹ lọ kó mẹ́rin wá.
Ẹ lọ kó wá kó pọ̀ díẹ̀. Ẹ kó wá kó pọ̀ díẹ̀ ká lè fi pín.
Ṣàmàpínlẹ̀ náà ni.
Nínú ilé.
Ẹ mú tí kọ́kọ́ mẹ́rin wá. Divide it, that will make five, five packs. So
A máa fún dádì náà, dádì tán wá lẹ́ẹ̀kan, a máa fún wọn náà.
One, two, three, four, five, six. Okay. Màá pín sí mẹ́fà.
Mẹ́fà.
No, wọ́n ti gbàṣọ ni. Ṣùgbọ́n àwọn Yorùbá gbàṣọ ni.
Ó máa fèsì àwọn ọmọ yìí.
Ẹ jẹ́ kí wọ́n ṣe introduction la máa lò. Ẹ̀yin ọmọ yìí, yàtọ̀ sáwọn aṣọ tẹ́ ẹ wọ̀ yìí, àwọn ẹ̀bùn kan náà wà tẹ́ ẹ máa gbà. Ẹni tó bá sì ti gba ìbéèrè wa dáadáa ni yóò jàǹfààní yẹn. Orin wo ni wọ́n ń kọ yín ní school yín? Ta ló mọ̀ ọ́? Orin tí wọ́n kọ yín ní school yín tó jẹ́ orin Yorùbá.
Ṣèmi lọ́mọ rere bí Samuel.
Ẹ dúró, ẹ dúró, ẹni tó bá mọ̀ á nawọ́ ni. Gbogbo yín lẹ mọ̀ ọ́. Gbogbo yín lẹ mọ̀ ọ́. Ẹ kò sí wàhálà. Mélòó ni gbogbo wọn náà? One, two, three, four, five, six.
Ẹ̀ka àwọn ẹgbẹ́ wọn lọlẹ̀ wọ́n ti wọ̀ yín.
Mélòó ni wọ́n náà?
Ó yẹ ìjà kàkà wọn.
Ẹ yẹ ká.
Ẹ tò, ẹ tò dáadáa. Wọ́n pé àwọn tó wà bíi ni.
Ó yá, ẹ̀ka ní one by one.
Ẹ tò, ẹ tò, ọkùnrin kan tò tẹ́lẹ̀ ara wọn.
Ẹ̀yin ọkùnrin.
Ọmọ tó gbọ́ràn tó ní tẹríba, ọmọ títí kọ́ṣẹ́ fóbi rẹ̀, ní kò ṣe mí o, Olúwa, Olúwa rere.
Ó yá, dá ìtànná tó ń tàn.
Tó tutù tó sì dára, má dúró dọjọ́ ọ̀la, àkókò súré tètè.
Àwọn tó kà dáadáa, àwọn tó kà dáadáa jù rèé.
Fún ilé yín.
Gẹ̀gẹ̀, ẹ lọ jẹ́ ẹ̀sìn kẹ́ ẹ jẹ́ lálẹ́. Ó yá. Ó yá, ta ló tún fẹ́ kọrin fún wa?
Púpọ̀ pẹ̀lú ọṣẹ díẹ̀, bọ́ sí balùwẹ̀ kó sì wẹ̀ dáradára. Ṣèyí nígbàkúgbà, ṣe lójoojúmọ́. Ó fún wa nílera, ó láìsàn lọ. Ó fún wa nílera, ó láìsàn lọ. Mu omi púpọ̀ pẹ̀lú ọṣẹ díẹ̀, bọ́ sí balùwẹ̀ kó sì wẹ̀ dáradára. Ṣèyí nígbàkúgbà, ṣe lójoojúmọ́. Ó fún wa nílera, ó láìsàn lọ. Ó fún wa nílera, ó láìsàn
Mo tún rí ìdílé kan.
Lápá ibẹ̀ yẹn.
Ok, ẹ̀yin méjèèjì àbí? Àbí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta? Ta ló tún lórin kan tó fẹ́ kọ fún wa báyìí?
Bóyá ta ló ní orin?
Ẹ nawọ́.
Ohun mẹ́ta nílé ìwé fi ń wù mí o.
Ébà.
Ohun mẹ́ta nílé ìwé fi ń wù mí o. Bí ká dúró bí talákọ̀wé o.
Oh, yes.
Bí ká wọ bàtà kó bá ní lẹ́sẹ̀ mu. Ká máa sọ̀rọ̀ bí òyìnbó. Hello, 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 hello.
Hello, hello.
Ohun mẹ́ta nílé ìwé fi ń wù mí o. Ohun mẹ́ta nílé ìwé fi ń wù mí o. Bí ká dúró bí talákọ̀wé o. Bí ká wọ bàtà kó bá ní lẹ́sẹ̀ mu. A máa sọ̀rọ̀ bí òyìnbó. Hello, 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 hello.
Ẹni tó dá orin yẹn gangan.
Ẹni tó dá orin yẹn rèé.
Ó nìyẹn.
Ah, ọmọ tó dá orin yìí.
Ó yá, ó yá.
Ọmọ tó wá ń jó yìí. Ah, ó jẹ́ ń fún lélẹ́yìí kó wọ́n lọ́mọ sí bẹ́ẹ̀ ọṣẹ ni o. Ẹ̀hẹ́n, gba búrọ́ọ̀ṣì o. Ẹ̀hẹ́n.
Ó jó dáadáa.
Ok.
Ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o.
Ìwọ àtàwọn àbúrò ẹ ni o. Ẹ́ kì í ṣe ìwọ nìkan o. Ìwọ náà àti àwọn àbúrò ẹ, ẹ̀hẹ́n. O gbọ́dọ̀ dá jẹ o.
Ìwọ nìkan ló máa fi lè fọyín o.
Ìwọ nìkan ló ní brush.
Mọ́ pin o.
Ṣé o ti bọ́ ọ̀rẹ́ mi?
Ó yá, ta tó ni, ta ló ní?
Àdúrà mẹ́ta ló rẹ̀ tíṣà wa.
Ibà.
Ṣé o padà fún ẹ? Àmín.
Sílé rẹ̀ jẹ́.
Àmín.
Kẹ́ni ẹlẹ́ni máa gbàṣẹ́ rẹ̀ ṣe.
Jésù.
Àdúrà mẹ́ta ló yẹ tíṣà wa.
Ẹ ṣé.
Ẹ̀yin mọ́mì, àwọn tíṣà náà ti ń jó yìí.
Àmín.
Kẹ́ni ẹlẹ́ni máa gbàṣẹ́ rẹ̀ ṣe.
Jésù, àmín.
Àdúrà mẹ́ta ló yẹ tíṣà wa.
Ẹ ṣé.
Olówó lọ́wọ́ kó sílé rẹ̀ jẹ́.
Àmín.
Kẹ́ni ẹlẹ́ni máa gbàṣẹ́ rẹ̀ ṣe.
Àmín o Jésù. Olúwa dẹ́yìn náà sí o. Ẹ̀ní kó bọ́wọ́ òbí yín lọ́wọ́ o.
Ìwọ àti
Àwọn kalẹ̀ o. Ẹ̀yin mẹ́ta.
Ìwọ àtàwọn àbúrò ẹ àti ẹ̀gbọ́n ẹ náà. Ta ni o ti?
Officers, you are miss. Hello, I love my school. Hello, hello, because my care. Hello, hello, I love my school. All teachers, you are miss.
Like the two families yìí. These two families.
Family méjèèjì.
Ó yá, ẹ tò sí, ẹ tò. Ṣé òun ni? Ẹ̀yin yìí kọ́, ẹ̀yin mélòó ni? Ẹ̀yin márùn-ún.
Ṣé wọ́n ti fún family wọn tẹ́lẹ̀ ṣá?
Èwo ló wọ́n ti gba ẹyọ kan tẹ́lẹ̀ àbí?
No, wọ́n ti gbà.
Wọ́n ti gbà àbí?
Then this family.
Ó yá o, já ìtànà tó ń tàn.
Já ìtànà tó ń tàn, ó tutù ó sì dára, ká dúró dọjọ́ ọ̀la, àkókò súré tètè. Já ìtànà tó ń bọ̀, ó tutù ó sì dára, àkókò dọjọ́ ọ̀la, àkókò sáré tètè.
Àkókò ń súré tètè. Ẹ̀yin ò tí gbà lẹ́ẹ̀kan, àbẹ́ ti gbà?
Ẹ ti gbà. Ṣé báyìí mẹ́tẹ̀ẹ̀ta ni? Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin.
Àwọn mélòó?
Àwọn mélòó?
Ẹ̀yin, ok, ìwọ àti ẹ̀ àbí? Ok.
Ẹ fáwọn tí ò tí gbà.
Ọ̀yá, eléyìí náà àwọn méjì.
Ó yá, ẹ̀yin tẹ́ ẹ ti gbà, ìdílé tó ti gbà, ẹ bọ́ sẹ́yìn.
Ẹ tí family yín ti gbà.
Ẹ lọ sí ẹ̀yìn.
Ọ̀yá, ẹ̀yin náà kúrò bẹ̀. Ẹ̀yin náà, ọ̀yá.
Ẹ kàn á tóra yín sẹ́yìn, ẹ má rìn jìnnà o, ẹ kàn á tóra yín sẹ́yìn báyìí.
Ọ̀yá, máa lọ, yá lọ bẹ́gbọ̀n ẹ. Yá lọ bẹ́gbọ̀n ẹ.
Ẹ má rìn jìnnà, ẹ tí lọ, a ti tó lọ́wọ́.
Ẹ̀gbọ́n àgbà, ṣáì méjèèjì.
Ẹ dúró síbẹ̀ yẹn.
So we have one, two, three, four, five, six. Ó yá, ó yá, tún parí.
Two times one, two, ó yá.
Ó yá, two times.
Two times two, four. Two times six, six. Two times four, eight. Two times five, 10. Two times six, 12. Two times seven, 14. Two times eight, 16. Two times nine, 18. Two times 10, 20. Two times 11, 22. Two times 12, 24.
Àwọn eléyìí náà gbìyànjú.
Ó yá, àwọn eléyìí náà.
Àwọn náà gbìyànjú.
Àwọn náà gbìyànjú.
Okay, yeah. Ẹ lọ bá wọn lọ́hùn. 10 times 1, 10.
Ah, ó yá.
10 times 1, 10.
Ó yá.
10 times 1, 10. 10 times 1, 10. 10 times 2, 20.
Má bàa kà á.
10 times 3, 30. 10 times 4,
Tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀, tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀.
Ó yá, ṣe bẹ̀rẹ̀.
10 times 1, 10. 10 times 2, 20. 10 times 3, 30. 10 times 4, 40. 10 times 5, 50. 10 times 6, 60. 10 times 7, 70. 10 times 8, 80. 10 times 9, 90. 10 times 10, 100. 10 times 11, 110. 10 times 12, 120.
But please make sure that when you are reciting anything, má get hiccups. Ngbà ẹ̀kọ́ ló yẹ kí sùkè máa gbé ẹ̀.
Má ṣe sùkè, má wúkọ́.
Má ṣe sùkè, má wúkọ́. O gbọ́. Ó yá jàre. Ó yá, ka ABC fún wa. ABC.
Tàbí Abidi.
Ó yá. Àbí Abidi ètò wa.
Sọ̀rọ̀ sókè.
Àgbẹ̀.
A B C D E F G H I J K M N O P R S U V W X Y Z.
Ò ṣe jàre, ọmọ bàbá dada, ọmọ ìyá dada. God bless you.
Bọ́ kó o sì lọ tún kọ sí dáadáa o, ò tí mọ̀ dáadáa.
Dáadáa o. Lọ kọ sí dáadáa. Ó yá, mọ́ àbúrò ẹ.
O tí mọ̀ dáadáa. Wà á bọ̀ ẹjọ́ ìyàwó tẹ̀yìn.
Ó yá, ta ló lè ka Abidi?
Mo lè ka Abidi.
Ẹ̀yin kọ́. Ta ló lè ka Abidi?
Tá a bá ti-
Mẹ́ta yìí, tá a bá ti rí.
Ṣé wo lè sọ̀rọ̀ ẹ̀? Ẹ wọ́n pé wọ́n ní kó má ti dá sí.
Ta ló lè ka Abidi?
Àwọn tí wọ́n ti gbà nǹkan ló ń bi léèrè ọ̀rọ̀
Ó yá, ṣo lè ka Abidi? Ó yá, a.
Ìyá kà sókè.
Dídòjé, mo tẹ̀ láìkélé. Ẹ filẹ̀ o.
Ìjagun, Haúsá dígí, jagunjagun, kíkìnì, ìlàbàbà, ní màálù, nínú ọ̀gùdù, ògògò, ọ̀gẹ̀gẹ̀, bíi pẹ́pẹ́yẹ, ìràkúnmí, sísálẹ́bàtà, sísá, títàtà, títàfàtàfà, kúkúkú, wí wàhálà, yàmùyàmù.
Ṣe.
Ah. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn o.
A ajá, B bàtà, D dòjé, E ejò. Ó wàá kà mọ́.
Fífìlà. Ya. O ṣé, thank you. Yes.
Ó kú àwọn méjì.
Láìní méjì lẹ súnmọ́ wù.
Yes o.
Ìbejì. Àbí ìbejì kọ́? Ìbejì. Ó ga jù. Ah.
Ìyá ka one, two, three.
Ó yá, ka one, two, three. Ka one, two, three.
Kẹ́nìkan kà nínú yín.
Ó yá, kà.
Ẹ bá jẹ́ náà.
Ẹ má nà mí.
Ka one, two, three. Ṣé o lè Ó yá, ka one, two, three.
Ẹ gbọ́ ọmọ tó bá ń kéyàn
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19,
Ó ṣé, God bless you. Gòsà. Adúpẹ́ o, Olúwa ṣeun.
Òkúta wa àǹtí.
No, family yín.
Abi, you and her.
Iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá, Elédùmarè, iṣẹ́ máa yá o. Iṣẹ́ yá, ẹ̀yin ọmọ Ògùn.
Kà sókè, mi ò gbọ́ tó ń kà.
Iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Ọmọ rere kì í ṣaṣẹ́. Ọmọ ogun kì í ṣọ̀lẹ. Ẹ bẹ̀rẹ̀ dúró. Ọlọ́run ń bẹ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o.
Iṣẹ́ yá.
Ọmọ ogun, iṣẹ́ yá.
Thank you, Lord. Thank you, Lord.
All right.
All right now.
Ká fáwọn daddy, àwọn daddy tó ń jò, ká fún wọn ní toothpaste.
Òótọ́ mà ní. Òótọ́ mà jẹ́
Tani dáhùn fáwọn ọkùnrin jẹ́ ni.
Àwọn ọ̀dẹ̀ ṣẹ́ o.
Àti ẹ fi brush náà sí.
Ẹ̀dẹ̀ gẹ̀ẹ́tì.
Ẹ̀yin ọkùnrin.
Mọ́mí yìí náà ò sí bí látẹ̀kùn.
Ah. Wọ́n dẹ̀ wọ́n bá àwọn tó dà fún wọn tún kù.
Ẹ wọ́n ti bá wọn gba àwọn aṣọ kan sílẹ̀.
Wọ́n gbà lẹ́ẹ̀kan ni.
Wọ́n ti gbà.
Ó ti gbà mẹ́.
Àwọn àbúrò ẹ̀ mọ yín ti gbà.
Wọ́n lọ́mọ wọn ti bá wọn gbaṣọ.
Àbí?
Kò tí wà lé. Kò tí wà lé.
Ọlọ́mọ yẹn.
Ló wà. Ṣé wọ́n ni? Ṣé mọ́mí ẹ̀ ni? Mọ́mí, ó ti ṣe yín dáadáa. Kò gbàgbé yín. Kò gbàgbé yín rárá. Grandma yìí ni kò sẹ́ni tó rántí. Ẹ jọ̀ọ́, ẹ má máa gbàgbé wọn o. Ẹ jọ̀ọ́, ẹ má máa gbàgbé.
Ṣé ẹ ti fún grandma ní búrọ́ọ̀ṣì?
Ah, sọ́lé wọ́n ń lo àwọn brush à pákó bí nǹkan náà.
Àpè pákó lè máa ń lò.
Àwọn ọkùnrin àgbàlagbà lè kọ́ bá wọn fi brush sí.
Ẹ já fáwọn àwọn daddy búrọ́ọ̀ṣì.
Ẹ yá.
Ẹ, àwọn daddy.
Mummy, ẹ bá daddy mi gbà máa pín.
Mama, shut up.
Ah no, ó nífẹ̀ẹ́ daddy ẹ̀ ni. Ọmọ ọlọ́mọ. Ó yá, wá mú kan fún daddy, lọ mú kan fún daddy. Ah, ó láì daddy ẹ̀, ó ti fẹ́ bá wọn mú kan. Mú brush kan náà ń bẹ̀ fún wọn. Ọmọ rántí daddy ẹ̀, ẹni kó shut up. Ah ah, mi fẹ́ bẹ́ẹ̀ o.
Kò yẹ kẹ́yìn ẹ̀yin tẹ́ ẹ̀
Ṣé ẹ ti fi Maclean fún yín dà? Ok, ẹ má worry. Ok, mama.
Màmá, ẹ mú fún màmá ẹ má láwọn ọgbà. Mi ò mọ̀ pé àtẹ.
Ta ló ń lo shampoo?
Mo ti ní kọ́ fún ìyá mi, ìyá dada.
Ìyá dada. Ìyá dada ó lo shampoo kẹ̀.
Ẹ lè fún mummy tó pupa yìí, mummy tó pupa yìí, wọ́n fún wọn lẹ́mìí.
Táwọn lè lo shampoo tí wọ́n gbaṣọ lẹ́ẹ̀kan yẹn.
Mummy tó.
Ṣé ẹ máa ń lo shampoo, màmá? Ẹ máa fọṣẹ sírun.
Ṣé ẹ máa fọrun yín?
Ọṣẹ ìfọwọ́ leléyìí. Ìyẹn lè fi fọ ọwọ́ nù.
Ok, ìyá fún mi ní kàn mí méjì bọ́ṣẹ ìwẹ̀ ni.
So ọṣẹ ìfọwọ́ ẹgbà màmá.
Màmí, ẹ bá wà ní títí táwà fi.
Màmá yẹn ló fọṣọ. Màmá,
Ṣé wọ́n ti fọ́n toothpaste? Wọ́n ti gbà. Ó yá, ọmọ tó bá tún wá, ọmọ tó bá tún ṣe, tó bá tún yege ìdáhùn báyìí, á fún ní toothpaste. Ok, kí ló fẹ́ kà fún wa? Kà mí.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, iṣẹ́ ọ̀lẹ iṣẹ́ la fi ń jẹun sí wa. Bí a kò bá rìn kò sí ọ̀lẹ là ń rí. Ìyá ilé mi ó lọ, bàbá ilé mi sì lọ́kọ̀ tó bá gbé ní ọ̀ tó fẹ́ tọ́ tá bá fa aṣẹ́ fún pẹ́ lọ́wọ́ ẹ̀ apá la wa báyìí nǹkan báyìí bá fẹ́ lónìí àwọn nǹkan
Ẹni tó bá ké máa
Ẹ bá ń fún un. Ah, ọmọ Yorùbá, ọmọ Yorùbá gidi leléyìí o.
Yorùbá gidi
gan. Bẹ.
Ọmọ tó jìyà oṣù yóò tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, oṣù yóò tọmọ náà pa.
Kí ló kọ rẹ? Kí lorúkọ ọmọ tá a fún tuntun? Kí lorúkọ ẹ?
Jamiu.
Jamiu Wúrọ̀ọlá. Kí ló fẹ́ kà fún wa? Ẹ́? Ọ̀lẹ. Àkọ́sórí ọ̀lẹ. Kí lorúkọ ẹ?
Esther.
Esther, ó yá.
Ọ̀lẹ alápá má ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bora sùn, ìyá tó bọ́lẹ̀ kò rọ́mọ bí, ìmẹ́lẹ́ kò dára, ọ̀lẹ kò sunwọ̀n, adébíṣẹ́ má ṣe ni Yorùbá pè ní àgbà ọ̀lẹ. Àgbà ọ̀lẹ nìkan kọ́ ló wà, ọmọdé ọ̀lẹ náà ń bẹ pẹ̀lú, ìyẹn ọmọdé adébíṣẹ́ má ṣe, má fọwọ́ hẹ́ iṣẹ́ ṣe, bí a bá débi iṣẹ́, ṣíṣe là ń ṣe, iṣẹ́ lòògùn ìṣẹ́.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún. Ó kù méjì, ta ni yóò jẹ méjì yìí o? Ó kà mẹ́rin. Ṣé o ti jẹ kan nísìn? Ok, ò tí ì jẹ, ó yá, ó yá. Kí ló fẹ́ kà fún wa?
Mọ́mí, eléyìí fẹ́ kà.
Ọ̀rẹ́ mi, ó yá kà á.
Kí ló fẹ́ kà fún wa? Ok. Kí lorúkọ ẹ?
Kí lorúkọ ẹ? Bá mi.
Sọ̀rọ̀ sókè, ẹni tó bá sọ̀rọ̀ sókè ni yóò gba kínní yìí o.
Raimo Karimot. Ó yá.
Iṣẹ́ takuntakun lápá mi, pẹ̀lú ìrànlọ́wọ́ Olúwa, èmi á mókè.
Ó yá, tuntun Mi ò gbọ́.
Tuntun sọ.
Iṣẹ́ takuntakun lápá mi, pẹ̀lú ìrànlọ́wọ́ Olúwa, èmi á mókè.
Wàá sì mókè. Kí ló fẹ́ kà? Àwọn ti kà á.
Ìwà pàtàkì fún ọmọdé, ohun tí a bá jẹ síkùn ní
Tó o bá sọ̀rọ̀ sókè, àlejò ẹ, ẹnu ẹ ti yá jù.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìwà pàtàkì fún ọmọdé, ohun tí a bá jẹ síkùn ní í sọ ẹ̀mí, ohun tí a bá fi kọ́ ọmọ ẹni ní jogún fún. Ẹ̀dá tó fọmọ sílẹ̀ láì kọ́ lọ́gbọ́n, tó ń kọ́ ilé tó sì ń kásẹ̀ jọ̀kan, rántí pé ilé yóò di ilé ẹni ẹlẹ́ni, àṣẹ yóò di àṣẹ ọmọ ẹlòmíràn. Ogún yóò dógún ẹlẹ́bí gbòòrò tàbí ta ni kò mọ̀ dájú pé ọmọ tí a kò kọ́ ni yóò gbé ilé tí a kọ́ tà, tàbí ìgbà tí ọmọ bá yọ̀dẹ̀ ènìyàn tí kò jáfáfá láyé ńkọ́, kí ni kó tún dà lẹ́yìn àgìrìjẹ? Ọmọ tí ń rugún, ọmọ pàlántà, ọmọ àpá tí ń kó tilé ta, ọmọ tí ń ta gbogbo ohun tí bàbá ní jẹun. Ẹ jẹ́ ká ronú wò fún gbẹ̀yìn ọmọ yìí, ká ojú kan ọlọ́gbọ́n yọjú korokoro.
Ẹ pàtẹ́wọ́ fún un. Gba ẹ̀bùn rẹ.
Ó mọ̀, you can be called upon any day.
Ó kù kan àbí?
Ọ̀rẹ́ mi yóò ti jẹ gbogbo aṣọ tán.
Mọ́mí, ó kù ẹyọ kan àbí? Ta ló tó ní ìrànlọ́wọ́ tó fẹ́ kà fún wa? Ah, ẹ bá ń fún dádì yẹn. Adúpẹ́. Ṣé ti báàgì lélẹ̀ ni àbí?
Ti báàgì ni o.
Ó mọ̀ yẹ pé ti báàgì tí mo fún yín yẹn. Mi ò mọ kọ́lù ẹ̀ gan.
Ẹ try torí ó likely, ó likely.
Ó kù ẹ̀.
Tó, ẹ ṣé o.
Ẹ ṣé, adúpẹ́.
Ibi gíga lẹ ń lọ o. Sàtánì ò ní dín lọ́nà ibi gíga. So, ẹ ṣé o, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa.
Ẹ ṣé o.
Mr. Jimoh, mo mọ̀ pé àwọn nǹkan pọ̀ tó ń fẹ́ àmójútó. Yes, sir. Yeah.
Joshua.
Bàbá tó wà ní hospital tí wọ́n ní tí wọ́n ṣubú tí wọ́n kán lẹ́sẹ̀.
Gẹ́gẹ́ bí torí láàárọ̀ yìí ni wọ́n pè mí.
Ẹ jẹ́ káwọn ọmọ ẹ lọ. Wọ́n á gbóhùn wọn náà.
Ní àárọ̀ yìí ni matron tí bàbá wà lọ́dọ̀ ẹ̀ pè mí. Wọ́n wá ṣàlàyé fún mi pé wọ́n ti discharge bàbá, wípé kí n wá. Ìyọ̀n tí n bá débẹ̀, because mo ti ń béèrè lọ́wọ́, mo ní wíwá tẹ ní kí n wá, kò tí ì sí nǹkan kan tí a lè fi lóní kí n ṣáà wá ṣá. Pé bọ̀ bíi 2 weeks ago náà ti kọ́kọ́ pè tí wọ́n ṣàlàyé pé owó wọn jẹ́ 154,000 ìyẹn bill wọn. But èní wọn tí wọ́n ní ti bá dé kí n wá wo ohun tó jẹ́. Ṣùgbọ́n bí n bá débẹ̀, bóyá tí n bá bá wọn sọ̀rọ̀, tó bá sì lè gba bóyá bíi pé kéèyàn lè dúró fún wọn, torí wọ́n ní tí n bá ń bọ̀ kí n mú mọ́tò dání. Ìwọ̀n sọ́dà yìí pé bóyá since tó jẹ́ pé bóyá láti bí ẹnu ọjọ́ mẹ́ta kò sẹ́ni kankan tó yọjú sí wọn, bóyá gbogbo yẹn náà, ṣùgbọ́n wọ́n ṣáà ní tí n bá ti ń bọ̀ tí bá bá bọ̀ ọ̀dọ̀ wọn, ìyẹn ni kìíní.
Màmá, ẹ fún ìyá Táyé ní 100 naira, báyìí náà mú 100 naira.
Secondly,
Àwọn tó ń tọ́jú wọn ń kọ́?
Àwọn tó ń tọ́jú wọn, the last week nìkan lówó tó kù tá àti fún wọn. Owó 20,000 tó send sí mi mo send sí wọn ní ọ̀sẹ̀ tó kọjá lọ. But ti last week tí ètò ọ̀sẹ̀ táwa nínú ẹ̀yìn nìkan ni mo bá débẹ̀ ni màá ṣe mọ̀ bí màá ṣe lè bẹ́ẹ̀ ni. Secondly, tí ìyá dada, ohun tó ṣẹlẹ̀ lórí ẹ̀ ni pé nọ́ọ̀sì yẹn ti pè pé kí n wá, because ó dàbí pé wọ́n ti refer ẹ̀ ní ìsìn láti lè lọ sí hospital, because nígbà tá a lọ ń gbà yẹn, ohun tí wọ́n sọ ni wípé tó bá ti pé 8 months, àwọn máa refer ẹ̀ sí bóyá General Hospital àbí Ọba Adémọ́lá torí surgery tí wọ́n máa ṣe fún un.
Oyún yẹn ti pé oyún oṣù mélòó ẹ̀?
Ó ti pé, ó dàbí pé the last kini tó lọ ṣe scan tó lọ ṣe 7 months and a half ni, but tí wọ́n máa ti fẹ́ pé bóyá bí 8 months ní ìsìn ló fi jẹ́ kí wọ́n pè bẹ́ẹ̀.
Mo ń gbọ́ yín o.
Ìyẹn the last month yẹn náà ni, but wọ́n ṣáà ti ní kán refer ẹ̀, but tá a bá débẹ̀ ní ìsìn náà máa fún wa níwèé pé bóyá kán lè mú lọ, but ohun tí ó sì máa jẹ́ implication, cost implication ẹ̀ kò tí ì sí kankan tí àti ìmọ̀ nínú ẹ̀.
A ò tí ì mọ̀ yẹn.
The last nobody list ó ní oògùn, torí oògùn wa ti tán láti bí month ago, over àwọn tiẹ̀ ti lé lóṣù kan, but tá a bá débẹ̀ ṣá, ètí agbára bá ṣe kà ní.
Ìyẹn oògùn tá à ń san.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni tí obìnrin yìí, but ẹ ti ṣàlàyé fún mi, màá dẹ̀ lè fi ṣàlàyé torí mo máa fẹ́ kóun náà kó.
Máa ṣe 15,000 sí yín. Àbí ṣé n tá a sọ náà ni àbí?
Bẹ́ẹ̀ni.
Máa ṣe 15,000 sí yín láàárọ̀ yìí báyẹn. So a dẹ̀ ṣe 10,000 ìyá dada náà láàárọ̀ yìí báyẹn.
Ẹ ṣé gan ni. Ọlọ́run bá bá dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo lílọ bíbọ̀ yín kò ní bí aráyé nínú o. Ẹ ní rógun ìdààmú o. Gbogbo ohun tó ń da, ohun tó ń jẹ́ lénìí kò ní jẹ́ ti yín o. Àwọn ìyàwó tá a ṣe, àwọn Yorùbá máa ń sọ wọ́n ní ẹ̀yìn ìyàwó ò ní mọ ẹní, kò ń ṣe ẹní mọ́ nísìn, ẹ̀yìn ìyàwó ò ní mọ bẹ́ẹ̀dì. Nígbà tí láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, a máa wá bá yín kó ọmọkùnrin, ọmọbìnrin o. Gbogbo ohun tó dẹ̀ ń ṣe, gbogbo ohun tó ń fa ìdààmú ní ẹ̀yìn téèyàn bá ṣe nǹkan rere kò ní ṣẹlẹ̀ sí yín. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ní rere lọ́lọ́run á ṣe ní ìrọ̀rùn fún yín. Gbogbo àwọn tẹ́jọ́ ń lọ, tẹ́jọ́ ń bọ̀, ìbànújẹ́ kéré tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Gbogbo àwọn tí wọ́n sì ń fi nínú bó ṣe kéré, torí gbogbo ẹni tó bá ń gbọ́ ìròyìn ìlú òkèèrè lọ́hùn ló máa mọ̀ pé ohun tó lágbára ni wọ́n ń kojú lọ́hùn. Pẹ̀lú gbogbo bọ́dẹ̀ ṣe ń kojú ohun tó lágbára lọ́hùn, tó ṣù fi ń rántí àwa kọ̀ọ̀kan nínú ilé, Olúwa ọba tó tóbi jù lọ, ìbànújẹ́ kéré tóbi kò ní ṣẹlẹ̀ sáwọn náà. Ogun ìdádókòó sójú kan kò ní ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run bá fún gbogbo wọn lólokun àti agbára àtẹ̀lẹ́kùn àlàáfíà. Ohun tó sì ń fà tí wọ́n fi ń léèyàn padà bọ̀ lábàádì kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni. Ọlọ́run á dúró ti gbogbo wọn. Mọ́mì náà, Ọlọ́run bá bá dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ohun tí iṣẹ́ yín kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ní dáadáa lọ́lọ́run bá bá ṣe fún yín. Gbogbo ìdílé yín ẹ̀ ní mọ̀kòrò. Gbogbo àwọn tó sì wá tún ránṣẹ́ láti ọ̀hún tí wọ́n tún fi ń rán yín, Ọlọ́run bá bá dúró ti àwọn náà. Ẹ̀mí wọn á gùn, ẹ̀mí wọn ò ní gùngùn yà. Wọn ò ní lo gbogbo èyí tó kù nínú ìgbésí ayé wọn nínú àìsàn àtẹnikẹ́ni nínú gbogbo yín. Ọlọ́run bá bá dúpẹ́ lọ́wọ́ ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
A máa kàn yọjú sí ìyá dada ká wo condition.
Káwo ibi tó yẹ wá gàdé.
Ẹ ṣé àdúpẹ́ o, Olúwa ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Business ti boom o.
Ok, ó ń ta ìbú.
Ah, inú mi tún wá dùn báyìí pé owó tá à ń send náà ó ń dín nǹkan kankan, ó ti farahàn báyìí.
Ó ti fara hàn.
Business ti boom.
Ọ̀rẹ́ mi, wọ́n ní kọ́ ló ń jẹ́ iṣu
Owó ò wọgbó.
Káàárọ̀. Ooo.
Ká dúpẹ́ fọ́lọ́run.
Wọ́n jíṣẹ́.
Wọ́n jíṣẹ́, ó dáa.
Ẹ ṣé gan.
Báwo ni gbogbo ẹ̀? Ṣé ẹ lọ sí hospital? Ẹ ṣe maternity àbí kí náà wọ́n porúkọ?
Antenatal.
Antenatal, ẹ kò yé mi ni.
Ẹ á máa yé yín díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ náà ni.
Díẹ̀ díẹ̀ á máa yé yín.
Àmín o. Àmín.
So nǹkan tí aṣọ tí wọ́n bẹ́ẹ̀ gbà ní nínú aṣọ tí àwọn ènìyàn aláàánú kó ránṣẹ́, o ti gbọ́. Bẹ́ṣíìtì yẹn má tẹ́ o. Nígbà tá a bá bímọ, tá a bá fẹ́ wálé wá sọmọ lórúkọ, wà wá tẹ.
Kó wá Nylon kan kókó sí.
O ti gbọ́. Kó wá nylon kó kó sí, kó dì í sọ́hùn. Ẹ̀hẹ́n. Àmín. Àmín.
Mr. Jimoh, ṣé wọn ò gbé ayé tọrọ bára mọ́ ṣá?
Kò lọ.
That's good. Ó dà bẹ́ẹ̀. Ẹ má tọrọ bára mọ́ o.
O gbọ́.
Ẹ kó da báyìí nísìnyí. Ó ti ń ta Good Mama, ó ti ń ta èédú, ó ti ń ṣe business. Ẹ́ bó ṣe yẹ kó rí nìyẹn. Tí wọn náà, ìwọ gan lè fún, ìwọ gan tún lè fún yàn, wàá tún ra àwọn olórí ẹlòmíì títí ẹ tún sàn jùlọ, wàá tún fún un. Yóò dára. So owó ti ọ̀sẹ̀ yìí, ti tọ̀sẹ̀ yìí àbí, wọ́n á fún, wọ́n á fi ránṣẹ́ láìpẹ́ yìí. Ẹ wọ́n wulẹ̀ kúnlẹ̀. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ kú iṣẹ́. Ẹ bọ̀dá yẹn, orí ẹsẹ̀ wọn lé ní bọ́n ṣe ń rìn. Kò tí ì ságbára ní o.
Òun náà
Ó mà lágbára báyìí o.
Wọ́n máa ń gbé ẹsọ títí wọn náà.
Ẹsẹ̀ tí wọn náà kíní prosthesis yẹn náà, ẹlòun náà, ìyẹn náà kán.
Sorry, sorry.
Ló ń jẹ.
Ókè tí ẹsẹ̀.
Foot ló bàjẹ́ ọ̀tẹ̀ ìyá.
Lóun náà ti ń ṣò, but èèyàn sì máa máa fi nǹkan páàkì ẹ̀, but foot yẹn tó bàjẹ́ ni mo ṣe lọ sí sí.
Mo nígbàgbọ́ wípé láìpẹ́ Ọlọ́run ìyanu á ṣẹlẹ̀, ìrànlọ́wọ́ máa dìde. Ní agbègbè ibi tá a wà yìí, Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, àìsàn ẹ̀tẹ̀ kò sí lára wọn mọ́ o. Kòkòrò àìsàn burúkú yẹn ò sí lára wọn mọ́, ṣùgbọ́n àléébù tí àìsàn ẹ̀tẹ̀ ti fà òun ni ò kúrò ńbẹ̀. Àléébù ẹsẹ̀ tí ó ti gé, ọwọ́ tó ti gé, ìyẹn ni kò tí, ìyẹn ni ò sọ́gbọ́n tá a lè dá sí. Mr. Jimoh Ahmed rèé, àwọn ni Ọlọ́run ti lò púpọ̀ fáwọn èèyàn ń bí. Ẹni lọ́nà wo? Máa ṣàlàyé fún yín. Bẹ́yìn bá fowó rán wa síbí, a ò lè mọ ọ̀nà tó tọ́ jù lọ láti lò ó bí ò bá jẹ́ pé àwọn tó wà níbí bá jẹ́ ká mọ kókó ìṣòro ẹnìkọ̀ọ̀kan. Bọ́n ṣe wá wà yìí, wọ́n fi tiwọn síwájú, ṣe ni wọ́n máa ń tọ́ka sí ẹnìkọ̀ọ̀kan. Wọ́n mọ history ẹnìkọ̀ọ̀kan nínú ọgbà yìí. Ọmọdé ni o, àgbàlagbà ni o, wọ́n mọ history ẹ̀, wọ́n mọ kí ni nǹkan tó nílò, wọ́n mọ kí ni ìyà tó ń jẹ ẹ́, wọ́n mọ ibo ni bàtà tí ń ta oníkálukú lẹ́sẹ̀. Àwọn náà ní ìpèníjà tiwọn, ṣùgbọ́n wọn kì í sọ ni. Ẹ máa rí wọn pé wọ́n dúró lórí ẹsẹ̀ méjèèjì, wọ́n dúró bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n tí wọ́n bá ṣí ṣòkòtò yẹn sókè fún yín, ìgbà yẹn lẹ́ mọ̀ wípé ẹsẹ̀ tí wọ́n fi ń rìn yẹn kì í ṣe ẹsẹ̀ wọn o. Igi ní bẹ́ńbẹ́ o ni wọ́n fi ṣe. Àwọn ẹ̀mí ò mọ̀ nǹkan tí wọ́n ń pè bóyá prosthesis lẹ máa ń pè ní, bí prosthesis ni tí wọ́n máa ń tì bẹ́sẹ̀ yẹn, tí ìbílẹ̀ ló wà lẹ́sẹ̀ wọn. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, èyí tá a rà lẹ́nu àìpẹ́ yìí fún ọkùnrin kan kò dín ní ₦1.8 million. Ká tiẹ̀ sọ pé ẹni yẹn láti bi itan ni tiẹ̀, torí nǹkan ọmọkùnrin ẹ̀ gan gùn ju itan ẹ̀ lọ níbi tí wọ́n ti gé ẹsẹ̀ yẹn kúrò. Òun ló jẹ́ ká wò pé èyí tí ó máa máa lo tó máa ní sẹ́ńsọ̀ tí ó lè mọ̀ wípé ó yẹ kóun kákò nínú ìrìn àjò dípò kẹsẹ̀ ó gan pa. Bó bá jẹ́rù yẹn náà ni, kò sí ní tó bu, kò pọ̀ jù, kò pọ̀ jù. Ẹ̀yin tí Elédùmarè bá fi ọwọ́ tọ́ lọ́kàn, kì í ṣe fáwọn nìkan o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ níbí yìí nínú ọgbà yìí tí wọ́n nílò ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú ọgbà yìí tí wọ́n nílò ẹ̀. A ṣe kan gbà kan fún àwọn tí lọ ń sìn fún man tó wà níbẹ̀ yẹn, kí lórúkọ wọn náà? Ok, wọ́n sì wà níbí. A ṣe kan fún wọn gbà yẹn, tí ẹ rántí? Ẹ̀yin kan lọ́lọ́run lò fún wa tẹ́ ẹ fi jẹ́ kárí kinní yẹn ṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, gbogbo b'Olódùmarè bá lè ràn yín lọ́wọ́ kí a ṣe ìmíì fún wọn. Èyí tí wọ́n lò yìí ti ń bàjẹ́, wọ́n ń paṣípàṣì ẹ̀ ni. Ó nílò kára ìmíì, kì í dẹ̀ ṣàwọn nìkan àti ọkùnrin shoemaker.
Tó ń ṣe bàtà.
Ẹ̀yin náà lẹ ràn wá lọ́wọ́ ńgbà yẹn tá a fi ra jẹnẹrétọ̀ àtàwọn irinṣẹ́ fún wọn. Ẹ̀yin náà wò, wọ́n ń ṣe bàtà lójoojúmọ́, owó ń wọlé, wọ́n lè bọ́ mọ̀lẹ́bí. Ṣùgbọ́n kì í ṣe tí agbára wọn ká bẹ́ẹ̀. Wọ́n nílò ẹni wọ́n á gé ẹsẹ̀ yẹn, Ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ rán wa létí báwo ni ọ̀rọ̀ ẹsẹ̀ tó fẹ́ gé ṣe jẹ́.
Ẹsẹ̀ yẹn ti kò sí kinní ní egungun.
Kò sẹ́ran Kò sẹ́ran lẹ́sẹ̀ mọ́.
Egungun tó wà níbi ẹsẹ̀ kò sí lórí àtẹ́lẹsẹ̀ yẹn mọ́.
Ẹran ti jẹ.
Ẹran yẹn ti jẹ.
Egungun ló kù.
Orí ilẹ̀ ní egungun yẹn ń tẹ̀.
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ń jẹ́ kó jẹ́ pé
Inú ìnira ló wà. Ẹran gìgírísẹ̀, ẹran gbogbo ẹran gìgírísẹ̀ yẹn, ẹran yẹn ti kúrò ńbẹ̀, ẹran yẹn ti jẹrà, egungun ló kù. So egungun yẹn náà fi ń tẹ̀lẹ̀, á lè máa ṣe hàn yín, ẹ̀yin kò ní dúró. So egungun yẹn ni wọ́n fi ń tẹ ilẹ̀. Ẹ wo bí ìnira yẹn ṣe máa tó. Ó nílò kí wọ́n gé ẹsẹ̀ yẹn kúrò. Tó bá gé ẹsẹ̀ yẹn, ká wá ra ẹsẹ̀ míì tó ń pè ní prosthesis. Mi ò mọ̀ pé o.
Prosthetic. Prosthetic.
Prosthetics. Ká wá ra ìyẹn fún wọn. Àwọn míì wo ló tún nílò irú ẹsẹ̀ yẹn níbí báyìí?
Bàbá tó wà ní hospital náà kọ́ bàbá yẹn dé náà.
Tó ṣe kí ṣe.
Kì í ṣe èyí tó kán lẹ́sẹ̀ o, bàbá àgbà yẹn tán sick.
tí bí tó Torí yẹn ló ń lo prosthetics yẹn, bàbá tó kú.
Àwọn tí kú ń sìn wọn báyìí. Tá a lọ bá lọ hospital gbà yẹn.
Kò tí ì ní ìdè. Nígbà tó bá dé la ṣe máa mọ Àwọn kò tí wọ́n sì lè.
ipò tí. So ká ṣáà sọ pé a nílò mélòó?
Méjì.
Méjì báyìí.
Ní ti màmá, màmá ò kì í fi gbogbo ara Ó dẹ̀ ti dàgbà.
jáde. So a nílò méjì fún àwọn èèyàn wa tó wà níbí. Ẹ dákun, iye bó bá jẹ́ pé odidi kan lẹ fẹ́ ṣe fún wọn, ẹni tó lóun bá fún lágbára láti ṣe pé ó dáa o, ti Mr. Jimoh mo fẹ́ rà o, kò sí price tẹ bá, iye tí ó bá ká á ṣe é. Bójú ní 1.8 million ní tí wọn ò tí ẹ̀ lé tó 1.8 million because kò dé tán náà. Ibi orúnkún sísàlẹ̀, ibi ìsàlẹ̀ ẹ̀ ó kọjá orúnkún ìsàlẹ̀ àbí below orúnkún ni ẹ̀. So ẹ jọ, Èdùmàrè á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ́ ń fi ti yín lẹ̀ gbọ́ tẹlòmíì, Èdùmàrè á máa bá yín gbọ́ ti yín o. So ìpele ibi tí èyí tó ń ká èmi lára jùlọ lọ́wọ́ yìí nìyẹn níbí, tó ń ká mi lára jùlọ lọ́wọ́ yìí nìyẹn níbí. Bákan náà láìpẹ́, mo mọ̀ pé lágbára Ọlọ́run á gbọ́ ohùn ìyá, á gbọ́ tọmọ. Básìkò yẹn bá tó, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ máa ń fowó ṣọwọ́ lásìkò lásìkò, ah, mo mọ rírì yín o, mo mọ rírì, mi ò ní dárúkọ. Àwọn kan tiẹ̀ ti wà tí mo ti mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń send owó, mi ò dá wọn mọ̀. Ṣùgbọ́n àwọn kan wà pé mo tiẹ̀ ti wá dá wọn mọ̀ because ṣá á rí alert wọn. Tó bá sì ti send alert, ẹ jọ̀ọ́, tó bá ti send owó, ẹ máa kọ, ẹ máa send message sí mi. Ó máa ń ṣàǹfààní púpọ̀. Ẹ máa send message sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àtẹni tó tiẹ̀ fẹ́ ṣe tí ò ságbára, ẹlòmíì fẹ́ ṣe kò ságbára torí tó nǹkan wà nínú ẹ̀gbọ́n òkú tó ń bá lè bọ̀ nínú eléyìí, ah, òun ṣàánú. Ṣùgbọ́n kì í ṣe bí ẹ̀gbá tí ò lágbára ẹ̀. Èdùmàrè á jẹ́ káyé rọ gbogbo wa lọ́rùn láti lè ran àwọn èèyàn míì lọ́wọ́. Á ṣeé ṣe o, mo dúpẹ́ o. Bóyá láwọn àlàyé ẹ̀ ká sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá fún, ẹ má jẹ́ ká sọ yẹn ń bí, tí wọ́n á ṣe àwọn ìrànlọ́wọ́ kan láìpẹ́ yìí níbí. Ẹ̀ á sọ nígbà tá a bá dé ìpele yẹn. Ẹ ṣé púpọ̀. Bóyá ní nǹkan kan tẹ́ fẹ́ sọ. Ok sir.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni nípa ti ọmọ mi.
Ok.
Fọ́ọ̀mù ti jáde. Fọ́ọ̀mù HND ó ti jáde. So a jọ lọ sí Òjèrè lánàá láti lọ gbọ́ gbogbo details lórí ẹ̀. So gbogbo àwọn nǹkan tó ní a máa ṣe, ₦25,000 ní ló ka gbogbo ẹ̀ fún processing admission yẹn. So àwa dúró dìgbà tí admission máa jáde, so láti mọ iye acceptance tí a máa san kó tó ṣẹ̀ wá kọ́ owó school.
Èwo lẹ ti wá san bẹ̀?
Processing admission yẹn la fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Èló ni first yẹn?
A ṣẹ̀ṣẹ̀ lọ lánàá yẹn náà pè ní 25,000.
Èló lẹ ti rí nínú 25,000 yẹn?
Gẹ́gẹ́ bí mo ṣe wà báyìí, mo ṣì ní bí ₦15,000 lọ́wọ́.
15,000. Wá kù èló?
Tá à ń wá 10,000.
10,000. So 10,000 yẹn máa fi owó tí mo fẹ́ send láàárọ̀. So ẹ má dọ̀bálẹ̀ o, ẹ má wulẹ̀ dọ̀bálẹ̀. So a máa fi mọ owó tá a fẹ́ send láàárọ̀ yìí. Torí ẹ̀yin náà ẹ ti gbé nú ẹ̀. Kálẹ̀ tí gbé nú ẹ̀ ni màá ní kò sí nílẹ̀. Ṣùgbọ́n torí pé ẹ ti gbé nínú ẹ̀, àfi ká darapọ̀ mọ́ yín. Ẹ̀fọ́ ẹlẹ́rù ni ó gbé níbi tó bá ti wúwo. Ẹ̀gbọ́n yẹn náà wá bẹ̀rẹ̀ pé ah, ẹja rẹ̀ ni lọ́wọ́ ti gbìyànjú. Báwo ni mọ́tò yín?
Ó ń ṣiṣẹ́ sir.
Kò fún yín ní problem?
Àwọn epo nǹkan tí ò nira jù.
Ó ṣe díẹ̀, a ṣáà ń fàgbéjà rọ́gẹ̀dẹ̀.
Gbogbo arọ́gẹ̀dẹ̀.
Tẹ́ bá ti wá gba fọ́ọ̀mù Poly HND yẹn, gbogbo fọ́ọ̀mù yẹn àti result ẹ̀ àti everything, kẹ́ jẹ́ kí n
Ṣé àwọn pé ọ̀gá ni wọ́n?
Ẹ ní phone number mi.
Lecturer ni wọ́n ń bẹ̀.
Bóyá ọmọ ni máa ní kó.
Máa fún No, àwọn ọmọ Ẹ̀yin
Ẹ̀yin ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ̀yin ni parent.
Ẹ fún wọn ní nọ́mbà mi. So kẹ́ jẹ́ kémi àti yín máa sọ̀rọ̀. Kẹ́ máa sọ fún mi abadé bíbá, abadé bíbá. Form àti submit gbogbo documents tó fún yín, ẹ wá ṣe photocopy. Àmọ́ tá a bá ti ń sọ̀rọ̀, àjọ máa sọ nǹkan tó kàn àti nǹkan tó kàn. Lágbára Ọlọ́run á mú department wo?
Computer science.
Computer science. Wọn á mú Jésù. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Àwọn ọmọ yahoo, àwọn ọmọ.
Mi ò tiẹ̀ jẹ́ kó torí àti bí ló ti máa ń lọ. Mi ò jẹ́ kó
Ọlọ́run á bò yín láṣìírí. So ẹ dẹ̀ mọ̀ pé owó mọ́tò á pọ̀.
Bẹ́ẹ̀ni.
So omi pé ṣàárọ̀ yín ó máa gba Òjèrè to drop in.
Ilé máa gbé.
Bá ṣe ń ṣe náà.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe nínú ajé a máa wá o. Ẹ̀mí gbálágbèdá èèyàn.
Bàbá dada, ok. Bàbá dada ń bọ̀ o. Ok.
Ṣe nǹkan tí mo kàn tún fẹ́ sọ lórí ẹ̀ òun ni nípa ti oògùn tí wọ́n sọ yẹn, torí oògùn yẹn náà, àwọn kankan máa ń wà nínú ẹ̀ tí èmi náà máa ń benefit fún, torí ẹsẹ̀ mi. So ẹsẹ̀ mi, irú àwọn amoxicillin àbí Supota tó wà nínú ẹ̀ yẹn, mo máa ń lò fún ẹsẹ̀ mi.
A máa san.
Ẹ ṣé.
A máa san.
Ẹ ṣé gan-an.
So bàbá dada, bó gbogbo ẹ̀ ṣe ń yọpì.
Àìwò bàbá dada náà, bàbá dada yọpì.
Ẹ pẹ̀lẹ́.
Mo jàre o. Mo gbé Ọlọ́run ga, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olúwa tó jẹ́ kí n conclude project tí màmá ọ̀rẹ́ mi, Grandma Ọ̀nàdípẹ̀. Mo dárúkọ wọn nítorí pé mo fẹ́ yà sọ́tọ̀ kúrò lára iṣẹ́ tí ọ̀rẹ́ mi tó rán mi. Grandma Ọ̀nàdípẹ̀, wọ́n rán mi níṣẹ́. Mo dúpẹ́ wípé mo lè jẹ́. Àwọn fọ́tò tẹ́ ti rí ṣáájú, òun náà ni gbogbo àwọn ọmọ tí wọ́n wọ̀ yẹn, tí wọ́n ránṣọ, tí inú wọn dẹ̀ dùn. Inú aṣọ náà lèmi náà wọ̀ yìí. Ìkan lára àwọn tailor tó bá àwọn ọmọ yẹn ránṣọ, òun náà ló bá mi ránṣọ. A dúpẹ́ lọ́wọ́ yín o, lórúkọ àwọn ọmọ yẹn. Mo sọ pé lórúkọ àwọn ọmọ yẹn, mo sọ pé ẹ ṣeun grandma. Olúwa mọ̀ yín.
Ẹ ṣé grandma o.
Ẹ ṣé o.
A dúpẹ́ o.
Grandma, a dúpẹ́ o, Yorùbá Gidi.
A dúpẹ́.
Wọ́n crew, wọ́n dúpẹ́, wọ́n sọ pé ẹ ṣeun. Ní agbára ńlá Ọlọ́run, òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè lọ́wọ́ yín máa wà. Ẹ túbọ̀ kalẹ̀ fún wa. Grandma, ẹ túbọ̀ kalẹ̀ fún wa.
Àmín, àmín,
lórúkọ Jésù. Ọ̀rẹ́ mi náà, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, Ọlọ́run á wà pẹ̀lú iṣẹ́ ẹ, Ọlọ́run á gbé ẹ lékè. O ò ní ṣubú ara o, O sì ní ṣubú ẹ̀mí lórúkọ Jésù.
Àmín o.
Ẹ ṣé, ó dìgbà.
A dúpẹ́ lọ́wọ́ yín o, grandma àti ọ̀rẹ́ mọ́mì tá à ní dárúkọ, àti mọ́mì tí wọ́n kó àwọn nǹkan míì náà tá a kó wálé ní náà táwọn náà fi support. Ẹ ṣé, a dúpẹ́ o. Báwọn èèyàn wọ̀nyí ò mọ̀ yín, Ọlọ́run mọ̀ yín. Ibi gíga lẹ́ ò túbọ̀ máa lọ. Ẹ sì ní fa ìnira, ẹ ní fi ìnira àti àìlera, ẹ ní fi lògbà lágbára Ọlọ́run. Ẹ ṣé mọ́mì wípé ẹ ń support wa, ẹ ń dúró tì wá, torí kò rọrùn láti fi iṣẹ́, láti fi àyè èèyàn sílẹ̀ ní tìlú ìwà lẹ́nu yìí, kí ẹ̀ wá fi ìṣẹ́jú 10, 30 ìṣẹ́jú, wákàtí kan sílẹ̀. Bíi 30 minutes mọ́mì ti ń dúró dè wá lẹ́yìn ibi tí wọ́n ti dúró dè wá pé ká pick wọn. Àtúndé bí ẹ tún fi àsìkò yín sílẹ̀. Kì í dẹ̀ ṣòní nìkan, ní gbogbo ìgbà. Mo dúpẹ́ o. Ẹ ṣé gan ni màá o. Ẹ ṣé o. All right.
Ẹ ṣé gan ni màá pé.
Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ mọ́mì yẹn tí wọ́n ṣèrànlọ́wọ́ nípa ilé Mr. Jimoh, èyí tí ó di kíkàn lẹ́nu àìpẹ́ yìí. Ṣe ní ọpẹ́ kan láti dúró lọ́wọ́ wọn? Ìyá Ìlọrin, ẹ mọ́ lọrin, ẹ mọ́ yìí sí Ìlọrin báyìí.
Mo dúpẹ́, mo fi ìmọrírì ọpẹ́ yìí hàn, nítorí wọ́n ní ẹni tí a bá lérò pé kò lè pàgọ́, ó lè kọ́lé aláwọ̀.
Nígbà tí Ọlọ́run bá dúró àti tí àwọn ènìyàn kan ní àwọn wà lẹ́yìn, wọ́n á dúpẹ́ lọ́wọ́ màmá Mrs. Bámgbóṣé.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi.
Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì Mrs. Bámgbóṣé. Ìdí tí mo fi kọ́kọ́ dúpẹ́, torí màá fọpẹ́ sọ́dọ̀ Ọlọ́run, màá wá dúpẹ́ lọ́wọ́ Mr. Fásùgbà.
Ẹni tá a rán.
Torí nípasẹ̀ Mr. Fásùgbà ni ọ̀rẹ́ yín àti màmá Ọ̀nàdẹ̀kọ̀ ṣe rí fídíò tí ẹ rí.
Ọ̀nàdípẹ̀.
Ọ̀nàdípẹ̀ tí wọ́n fi rí. Nípasẹ̀ títí wọn làwọn náà fi wá ní àwọn fẹ́ bẹ̀ yín níṣẹ́. Nípasẹ̀ iṣẹ́ tí ẹ jẹ́ níjọ́ àkọ́kọ́ ni wọ́n wò wípé ohun tó torí mo máa ń àwọn èèyàn kan máa ń sọ nǹkan kan, torí tí mo dẹ̀ máa ń sọ òun ni ọ̀rọ̀ màmá tí ó dá àríyànjiyàn sílẹ̀ níjọ́ tí ẹ kọ́kọ́ wá. Ó ṣeé ṣe ká ní àríyànjiyàn yẹn ò sí, tí ò dẹ̀ sí ẹ̀rí, ó ṣeé ṣe kí irú àǹfààní yẹn kó máa yọ, torí a ò ní lè rí ọ̀rọ̀ sọ, a ò dẹ̀ ní lè rí àwọn ẹ̀rí kan tó fi àwọn ọ̀rọ̀ yẹn tì nídìí. Ṣùgbọ́n nípasẹ̀ ẹ̀rí tí ó yọ àti àríyànjiyàn, torí báwọn èèyàn bá ń sọ, "Ah, ìyá burúkú ni ìyá ìmá ní ẹ̀ wò," ẹ má wulẹ̀ bú, torí nípasẹ̀ ohun tó ṣe mo ní àǹfààní tèmi jẹ. Mo ti sọ nínú ọkàn mi, tó dẹ̀ jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run èmi náà dẹ̀ sì máa ṣe wípé ìdá 10 nínú ohun tó yẹ kí n ṣe, èmi fúnra mi máa wá fúnra mi kó wá fún ìyá yìí níjọ́ kan, pé torí mo yẹ́mọ̀ tí ò bá sí èdè ó ṣeé ṣe kí
èdè àìyedè ìjọ yẹn,
ẹ má wá expose.
Kó máa kí àwọn nǹkan yẹn má ṣẹlẹ̀. Ìjọ́ tí àwọn dẹ̀ pè mí, tí wọ́n béèrè lọ́wọ́ mi, wọ́n ní kí ni nǹkan tí mo fẹ́. Lótìtọ́ àti lódodo, tí n bá sọ ohun tó jẹ mí lógún jù, òun ló jẹ́ kí n sọ fún wọn wípé mo ní ilé kan tí mò ń kọ́ lọ, ṣùgbọ́n bíbù ẹ̀ gangan nìṣòro tí mo ní. Nígbà tí wọ́n dẹ̀ sọ, wọ́n ní, "Ah, kí n lọ wo ohun tí
iye ẹ̀ máa jẹ́."
Iye ẹ̀ máa jẹ́. Mo ní, ah, ó máa, torí mo máa àti gbé tọ̀dọ̀ tèmi lé ọrùn èèyàn, mo máa ń wò gẹ́gẹ́ bí ẹni pé, ah, ṣé kìí ṣe ìyẹn ló yẹ kí n ní, ṣé nǹkan yìí ṣe bọ̀. Mo níwẹ̀ kọ́ jẹ́ kí n lọ wò. Gba tí mo délé, mo ní, ẹ wò, ẹ jẹ́ kí n ṣàkàntì ẹ̀ sọ oye kan, torí tí n bá sọ oye kan, bóyá èmi fúnra mi mọ̀ pé oye yìí kò lè ka ohun tí, ṣùgbọ́n níbi tí mo bá ti ń ràn lọ́wọ́, bóyá kèmí náà máa sáré orí ibi tí mo fi ọ̀rọ̀ sí nìyẹn. Nígbà wọn á sọ, mo ní mo igi tó wà lọ́ọ̀kan yìí ni mo gé ní ìgbà tí mo wá bá wọn bí báyìí. Mo ní mo mọ̀ yìí pé báwọn èèyàn bá wá láti ta tó fẹ́ ra igi, wọ́n lè rà ní 30,000, ṣùgbọ́n èmi mo fẹ́ rà, mo fẹ́ lọ là láti fi ṣe ilé ọ̀dọ̀ mi. Mi ní ní kẹ́ ẹ fún mi, ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá san nǹkan kan. Wọ́n dẹ̀ ní kí n mú ohun tó bá wà lọ́wọ́ mi wá. Lèmi fún wa mi fi ₦15,000 sílẹ̀. Ṣùgbọ́n láti ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní gbégbèsè àwọn tó máa wá kó, àwọn tó máa ṣe kíní tó fi dé sọ́ọ̀mẹ̀. Mo á sọ fún wọn, mo ní lẹ́yìn igi, pé igi mo ti ní igi, ṣùgbọ́n èmi ní àwọn tá a máa fi bọ̀ àti àwọn nǹkan míì ní tó kù. Mo fi sọ fún wọn, mo ní at least 480 ma àwẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn wípé pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, even wọ́n fún mi ní tó jù yẹn lọ, tó fi jẹ́ kó jẹ́ wípé lóòótọ́ wọ́n ní tí ò bá sí títí wọn, torí àìmọye ẹni tí a ti rán tí kò jíṣẹ́, àìmọye ẹni tí a máa rán tó jẹ́ wípé fúnra wọn làwọn náà máa, wọ́n á gbé nǹkan míì, wọ́n á kọ sílẹ̀, wọ́n á dẹ̀ gbé bòmíì, wọ́n á fi hàn wọ́n wípé ẹni yìí ti ṣe kinní.
tí ò jíṣẹ́,
Ọjọ́ tó bá máa wá wá ní ẹ wá sọ̀rọ̀ lórí nǹkan yìí, tẹ́ bá ti sọ̀rọ̀, wọ́n mọ bó ṣe lè develop ẹ̀. Ṣùgbọ́n wọ́n rán wọn, wọ́n dẹ̀ jíṣẹ́. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín mà, torí lẹ́yìn Ọlọ́run màá dúpẹ́ lọ́wọ́ yín, torí tí ò bá sí yẹn, ibi tó wà ló ṣì máa dúró. Ṣùgbọ́n Ọlọ́run bá bá mi ẹ̀yin tí ẹ wá wò tí ẹ ní bíbo àṣírí, torí wọ́n ní nínú gbogbo ohun tó wà láyé jù, bíbo àṣírí ilé ni. Nínú ilé tí mò ń gbé nìsín, torí mi ì gbé nínú ilé tí mò ń gbé, owó oṣù mi ti due.
Owó ilé ti due.
Owó ilé ti due láti June.
Bó jẹ́ ẹ̀kọ́ bí mi ò ṣe ń jẹ owó tẹ́lẹ̀, landlord ti ń pè. Ṣùgbọ́n ṣé mọ̀, ọkàn mi wà nínú wípé bó bá ṣe é ṣe gan, tó bá jẹ́ nínú December ni, bí bá kàn tiẹ̀ máa padà fún ẹ, jẹ́ fún ẹ kí n máa bá ìyẹn jẹ́ Kọ́kàn mi balẹ̀ wípé tó bá wù mí lénìí, tí landlord bá ní wo mo fẹ́ kó kúrò nínú ilé, màá sọ fún pé bó bá dọ̀ nígbà gíga, màá wá ta curtain síbẹ̀, màá sì dúró ńbẹ̀ fún sáà kan náà.
Pé ilé ara yín kó lọ.
Ṣùgbọ́n tí kò bá sí nǹkan lórí ilé, ńbo ni mo fẹ́ dúró? Gbogbo ọ̀nà tọ́lọ́run bá fi bò yín láṣìírí, àṣírí yín ò ní tú. Gbogbo tẹ́ ń fẹ́ nírọ̀rùn lọ́lọ́run bá máa ṣe nírọ̀rùn fún yín. Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú. Aburú kéré tóbi kò ní jẹ́ tiyín, kò ní jẹ́ ti gbogbo ìran yín. Mo dúpẹ́ gidi, Ọlọ́run bá bá mi sọ yín lẹ́san. Ẹ ṣé gan-an.
A dúpẹ́. Ẹ ṣeun púpọ̀ o, àbọ̀ wa rèé o. Títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde.
Gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God! Ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.